Ṣé ogun láyé ni? Ẹ máa máa provoke yẹn, ẹ máa máa provoke yẹn. Ṣógun láyé ni? Ṣé ìlágbàǹlẹ̀ ni? Ibi mo gbé dé, ẹgbẹ́ tí yín náà débẹ̀ kárí. Ibi mo gbé dé, ẹgbẹ́ débẹ̀. Ẹ sì rántí pé àwọn ìyá yìí ò wọ 50 tán fi kú. Ẹ mọ́ ní ńlá. Ẹ jẹ́ n gbádùn ọjọ́ alẹ́ mi. Ní ìdàyàn láàmú, ẹ mọ́ dà mí láàmú. Ní ìdàyàn láàmú, ẹ mọ́ dà mí láàmú. Ẹ̀yin ò register as a blogger, èmi register as a blogger. Gbogbo news tá a bá ti rí náà la máa ṣáàṣì. Kò burú. Ẹ má jà yọgi àṣẹ fúnra wa o. Níbi tá a bá dé. Ẹ má jà ṣépè fúnra wa. Yìí sì bá yín wí. Yìí bá yín wí. Ẹ gbọ́njúmọ̀ ìyá yín. Ìyá yín ò jẹun yín ọmọ kó tó kú. Ẹ mọ́ ní ńlá láyé yín mọ́. Ẹ mọ́ ní ńlá. Ah ah. Dandan ni. Nígbà bá kí wèrè bọlẹ̀ ní ìsìn, ẹ gbẹnu sókè bígbà tewúrẹ́ bá gbé mọ́ngòrò. Ẹ mọ́ ní ńlá o. Àṣẹ Ọlọ́run ló ní pé kí ògo alẹ́ ìwà o. Ẹ jẹ́ ara máa jẹ́ bí mo ṣe ń jẹ́ ọjẹ́ o. Ẹ jẹ́ máa yọ jẹ́ bí mo ṣe ń jẹ́ ọjẹ́ o. Ògo tí ò lè tán ni, tí ò lè kú o. Ẹ̀yin ọmọ yìí, mo ṣe rà àkáǹtì yín ni torí mo lọ sórí ìmọ̀lá tẹ́ ẹ̀kan mo ṣẹ̀ wọlé ni. Nígbà tí pa àkúlè sóò ara wa nínú swimming pool, òbò mi lẹ́mọ̀ kúrọ́pù, òbò mi lẹ́mọ̀ kúrọ́pù. Kí ló dé, kí ló tó bò mí ṣe fún yín? Nígbà pé ẹ gbọ́njúmọ̀ òbò ya yín kó darúgbó kó tó kú. Tẹ bá gbọ́njúmọ̀ òbò ya yín tó darúgbó tó bá kú ni, kó tó pé ya yín 160 tó bá kú ni, ẹ rí i pé ẹ lè fi òbò 60 kẹ́ fi wé ti 40. Messenger. Ẹ mọ́ ní ńlá. Ẹ mọ́ ní ńlá. Ìbá torogún wá, àṣàbí ò bá torogún wáyé. Ẹ má fẹjọ́ mi sùn ká, ẹ má fẹjọ́ mi ṣèké, ẹ má rojọ́ mi fẹ́ni tí ò fẹ́ràn mi. Fatima mo ti ra kàǹtẹ̀. Àjò bá torogún wáyé o. Èyí bàtà Fatima ò sí Nàìjíríà náà, bọ́jà ń fún ẹ. Ó sí Nàìjíríà náà. Ẹni ìgbà tí mo ti forí ẹ pè. Àṣàbí ò bá torogún wáyé. Bá mi àwọn méjì yẹn bá mi fún wọn ní 100,000. Èmi àjò sọ̀lú sí mi ní ìbàdí. Sógun láyé ni. Ẹ tiẹ̀ fẹ́ mọ̀ pé olóyè ni mí. Ẹ fẹ́ mọ̀ pé olóyè ilé Ifẹ̀ ni mí. Bẹ́yìn ẹ bá mọ̀ pé ọ̀rọ̀ amọ̀ọ́dún yìí ń wẹ̀ mọ̀ pọ̀rọ̀ mọ́ ń dùn yìí, kí ló dé tẹ̀ ń dá àwọn èèyàn láàmú kiri? Ẹ lọ́wọ́ yín kẹ́ ẹ fò mí lò, ẹ fò mí lò. Ẹ̀yin náà lè kúkú ń fún wa ní, ẹ̀yin lè fún wa ń ságà, ẹ̀yin lè fún wa ń ságà. Má ṣe. Ẹ̀yin lè gbé kọ́ńtẹ́ǹtì wá. Ẹ̀yin sì nìyí, ohun yóò sì ń bẹ, fẹ́ẹ̀kì ní tẹ̀lé yín, ohun yóò sì ń bẹ. Triple drinks, how are you there? Ẹ̀ta lẹ́nu kejì. Okay. Ògo Olú ò kọ orúkọ sí, jẹ́ kí n scroll sókè mi. Ṣáǹkàrẹ́ǹtì kan náà ní Ẹ̀kọ́. Okay. Mo láti lo kí ló dé? Ṣé ká wá rí àmọ́ sọ ni nígbà tá à ń sọ tolúgbọ́n, à ń sọ tàrẹ̀sà, à ń sọ tọ̀rọ̀ gún ilé àga, bó lẹ́yìn ṣe jẹ́? Nígbà tẹ́ bá wá fẹ́ sọ irọ́ di òótọ́ mọ́ wa lọ́wọ́, tẹ́ Tẹ́ fẹ́ sọ irọ́ di òótọ́ mọ́ wa lọ́wọ́, kí ló dé? Àmọ̀ ti dé ìlú òyìnbó yìí náà, ọjọ́ mọ̀ ti ta sí i, àmọ̀dọ́ original mọ̀, bẹ́ẹ̀ náà làdá fake mọ̀. Jẹ́ pé bẹ́ẹ̀ bá rí bẹ́yẹn bá ra lé fake lẹ́ẹ̀pẹ̀ torí Ọlọ́run ò gbàdúrà yín. Bá a bá ra Mercedes, ẹ Mercedes take me away, ẹni fake ni. Bá a bá lo gold 18 karat, ẹni fake ni. Kí ló dé? Orí yín gba citizen kò gbà á, orí ò gbà dé. Kí ló dé? Ìbá mi ò kí ń ka message, ṣó mute message mi ni? Kò ṣòpó òun rí bí mo ṣe ń send ẹ̀. Send 100,000 sí wọn ní ìsìn. Kí ló dé ganan? Ọ̀rọ̀ gẹ́ẹ̀ náà kan tẹ̀ tí wá sú mi báyìí. Ọ̀rọ̀ ẹ ti sú mi. Kí ló dé ò kí n ka message? Mo máa ń complain, mi kì í rí message ẹ̀, kò ń show blue tick.
Jésù ni.
Yìí ń sùn báwo? Gbà tó mọ̀ pé òun ṣe business, ṣó yẹ kó o sùn?
Mo fẹ́ mo ṣe night mọ́jú ni.
Nígbà wàá ṣe night kọ́, ṣó yẹ kó o tún sùn gbà tó ti night dé?
Bẹ́ẹ̀ mi ò sùn bí iṣẹ́, ṣé bí mo lọ ṣe night ni.
Ẹ gbọ́ bá tún délé náà kò yí ó sùn. Ẹni tó ń wá owó yìí sùn.
Mummy waste yẹn fún mi.
Èèyàn bíi mẹ́ta ló ti pè pé wọ́n fẹ́ ra gold. Ìbí tí sọ fún ẹ pé o ti sùn, èmi ti gbé customer yẹn fẹ́ lómi. Anyway, mo send account méjì ṣe bá mi fún wọn lọ́ndọ̀ dẹ́kẹ̀. Ó dàbọ̀ náà sùn rẹ lọ. Very hard working girl. Nígbà tá a bá ń ṣiṣẹ́, tá a bá wá ń ṣiṣẹ́, àṣé ìgbésí ayé wa náà wu àwọn tó kórìíra wa. Ọlọ́run ló ní ó rí bẹ́ẹ̀. Iyún tí ẹ̀wà kọ́túnkọ́ mo bá wá ẹ wá o. Mo rí ìwọ tí ọdẹ wọlé nísìnyí 10 minutes ago. Kí tó ń tẹ̀sí mi wípé gbà wọn mo fẹ́ dé. Kí ló dé? Ó fẹ́ràn Boko Haram sí mi. Ṣé o fẹ́ ní káwọn Fúlàní ó gbé mi ní airport ni? Ó ní. Ó ṣe wọlé ní 2050. Bàbá sì ní ká sí ní ìsìn náà kí ẹ lè rajú kóńdó lọ. Kóńdó yìí ni. Gẹ̀ ń ṣe káwọ́. Kóńdó yìí ni. Gbogbo yín fẹ́ mú kóńdó lọ lé ọdún. Gbogbo ẹni tó bá ti order tẹ máa wọ̀ pẹ́ ń lọ lé ọdún. This week, gbogbo ọjà máa jáde ní Monday. Bó ti rẹ́sì orí 3 weeks tó. Gẹ̀ ń tẹ́niyẹn order. Okay, spam blockage. Spam kìíní ló mo ní láti pe ẹnìyẹn kó máa pè tí wọ́n ṣe tán kó ṣàlàyé mọ́. Kí ló block ẹ̀? Bẹ́ẹ̀ ṣe doctor ni. Ẹ̀yin. Àwa lọ́lọ́run gbà fún, àwa lọ́lọ́run gbà fún. Àwa tí mọ̀ tẹ́lẹ̀, Ọlọ́run ló gbà wá o. Ojú tí ọ̀tá o, wọ́n ń gbé fake ìlú mọ́ o. Àṣé nǹkan rẹ̀ wọ̀tá, congratulations wo wọ́n. Congratulations kò lè wọlé yín. Lóṣì, ó ṣépè ṣépè tán, ó yọ bí kándù. Ìkejì ẹ lọ́kọ ẹ ti fẹ́ẹ̀ náà pa yẹn pé kò gbọdọ̀ ṣe chat mọ́. Ó ní kó mú kan nínú òun àbí chat. Ó jẹ́ tètè ya gba glory ẹ̀ padà kó lórúkọ Esabod, kò sẹ́ni tí ó fọ́n sí sí. Aláàánú tí ó ti jìnnà sí ọ. Èyí tó gbà tẹ́lẹ̀ kí ló gé ní níbẹ̀? Ṣọ́ọ̀bù lulẹ̀ o. Ṣọ́ọ̀bù lulẹ̀, ṣọ́ọ̀bù lulẹ̀. Ó forúkọ ẹ̀ ṣàbọ̀dù. Wọ́n bú mi, wọ́n gbowó, wọ́n gba ṣọ́ọ̀bù zẹ́ o. Ṣọ́ọ̀bù lulẹ̀ ní. Wọ́n rent ilé fún wọn, wọ́n tún lé wọn jáde. Ọlọ́run ló ìbẹ̀rù. Ẹ lè sóríire, ẹ lè fọkọ mi sóríire. Lizzy lórúkọ mi.
Onílé lórí wọn bẹ́ẹ̀ lórí. Bẹ́ẹ̀ ni kò ní ṣọ́ọ̀bù, kò ní ṣọ́ọ̀bù. Èmi àǹjọ̀nú forí dèpè nù. Ẹ o, mo èmi kan mo kọ́kọ́ gbé slang mi. Ẹ má bá mi yánu slang yẹn, kò ní rí bá ti ṣe, kò ní rọ́nà gbégbà. Bú mi kí n lògo rẹ. Tó bá ti ń jí slang mi lò, ó ní soríire. Mo kanra, Aries ni mí, mo kanra bú torí pé ẹ̀yin sọ jáde ní màlíkà lọ sọ sẹ́mi létí ní 5 years ago. Ó ní ẹni tó bá gbógun tì ọ́, èmi ó gbógun tì. Ó lẹ́ni tó bá bọ́ ọjà, òun ó bàjá. Ó lóun ó di àṣà tí àpáta mi mú. Ẹ̀yin ò ṣe, ẹ̀yin ò tẹ̀ ń device. Ìgbà tá a ṣe wúgàgà wùgù náà, bẹ́ẹ̀ ṣe rán rílé náà nù tá a jùlẹ̀ tọ́ ìta bá ti lò báyìí mọ́ ń jùlẹ̀ fún yín ni. Nígbà tá a ṣe wúgàgà wùgù àbí nígbà tá a ń ṣe ọyàn yìí náà ni ìdí yìí náà ní yín rádaràda. Ó lè rí citizen gbà. Ẹlẹ́dàá mi ń bínú gan, ẹlẹ́dàá mi ń dáríjì bá wọn. Mo kàn máa ń mójú kúrò ní ò lè rí gbà. Ti Dublin bọ́ o, Irish passport ó bọ̀, iṣẹ́ ọwọ́ yín kò dáa. Ìyí tí mo wá sọ ni wípé ẹ̀yin tẹ̀ ń ọ̀dà ọjà, kí ló dé tẹ̀ ń béèrè gbà mo fẹ́ dé, gbà mo fẹ́ dé? Kí gbà tẹ sí website ẹ̀ rí give 5 days to 40 days, ṣe ẹ̀ rí terms and conditions? Ṣe fẹ́ gbé fàmìlé àwọn Fúlàní lọ́wọ́ ni? Kí lẹ̀ ń béèrè gbà tí mo fẹ́ dé fún? Ẹ jẹ́ mọ́ ní ńlá o. Ewé tí mò ń tà retirement ni o. Mo tún ti tàbí ọ̀sẹ̀ 2 ní ìsìn, mo tún ti sá lọ. Nígbà tí passport mi bá ti lè gbé mi kiri, tí mo sì lówó passport, tí mo sì lówó ticket, àwọn ológo plain passport kéré. Ó tẹ̀ yẹ kẹ́ ẹ lọ lé báyìí ní ìsìn tálántolo àwọn Fúlàní ń wọ̀ ẹni kò sì ṣẹ̀ṣẹ̀ tó fi sáré. Ó yẹ kó lọ Nàìjíríà báyìí. Borí tíwọ̀ náà ó tiẹ̀ ti àfi àlóò lọ́rọ̀ lẹ́nu, àfi kó máa copy ní tí àwọn tó bá ń bú mi sọ, kó tó ń copy ẹ̀. Ìwọ náà tó ń copy Auto Gorodomu. Ó ní èmi ò mọ̀ travel gbogbo ìgbà, mò ń ṣe illegal business, illicit business mò ń ṣe. Ó jẹ́ wá kí n fọ̀nà hàn. Ẹ̀yin gan lójú yóò ní ní rere, ẹ̀ẹ́dẹ̀ lè tẹ̀sí irinṣẹ́. Àṣàṣì kò wọ́n bébí èmi ẹ̀ ṣàbọ̀dù ajẹ́ funfun ni. I'm a witch. I'm a white witch. You cannot do anything. Majority gbogbo nǹkan tí mo máa ń rí gan. Let me tell you something. Ọmọlára àtúnṣe ọdún ti dé, ẹ bá Ọmọlára raṣọ ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ̀ ní jẹ gbèsè o. Stand yìí ń tún rà mí gbàǹbà dé. Stand yìí ò dáa rárá. I mean, this particular stand kò dáa rárá. Ṣe rí stand gidá ìṣe bí pé wọ́n screw ẹ̀ níbì kan bíi mẹ́fà mo dẹ̀ràn gba tí mo rà, kò dáa rárá. Ẹ̀rí bí ó ṣe máa ṣubú nù, bí ó ṣe máa ṣubú nù. Tẹ́ bá ń gbọ́ ṣubú lọ́lá. Ẹ̀rí ṣé mo ṣì ní bátìrì ṣá? O ò lè chájì pẹ̀lú ẹ̀ ṣáà dúró bá. Wọn kò lè gba citizen nítorí iṣẹ́ burúkú ìtòlé wọn láàfin, wọ́n lé wọn láàfin ọba o. Nílé ayé ẹ̀, tó bá tún yàn, tó bá gbọ́ tó kún, wá sádànù. Ẹ̀yin máa fowó ṣoògùn ní àrọ́wọ́tò tèmi ló wà. Ẹ bá ń bá ẹni bẹ́rì náà, ẹni bẹ́rì wáyà. She is a spiritual doctor. Ẹ bá ń bá ara gbó mi mọ̀, ó dà pé spiritual ló ń ta, whatever tó bá ṣà ń tajà. Ẹni bẹ́rì wáyà. Ẹ jọ, àwọn ilé tí mo kọ́ nìyí, èmi mo empower àwọn tó fi ṣí ṣọ́ọ̀bù. Ẹ dákun, ẹ bá mi so that táyé wọn bá ń dá wọn mọ̀ rántí mi nínú àdúrà. Ẹni bẹ́ẹ̀ ni ṣókè ń gbàdúrà fún mi, ṣíṣà máa ń gbàdúrà fún mi, àbí irú Flora MBW kò ní mọ̀ gbàdúrà fún mi. Wúndíá mélòó la empower náà? Ṣé 20 people kọ́ ni tó ń fi owó jẹ kínní orin fún yín? Wúndíá 10 lọ ẹ̀rọ ẹ̀yin ìṣẹ̀lẹ̀ rán mi. Wúndíá 10 mú rọ rọ, wúndíá 10 lọ pàdé Jésù.
Márùn kò lọ́gbọ́n, 10 ni wọn, márùn ò ní ọgbọ́n, onínàkúnà olè, ayé wọn ò dádùn ní. Márùn ló lọ́gbọ́n. Ó làwọn ọmọ tí mo empower tán ti ní ṣọ́ọ̀bù yẹn. Kì í ṣe owó ẹni tí ó gbà rárá ló gba 1 million. Márùn tó lọ́gbọ́n mú òróró dání torí wọ́n lọ́pọlọ. Ẹgbẹ́ tí Flora sọ pé ńgbà tí mo fún un ní tí 1 million yẹn wọnú àkáǹtì òun báyìí, ó sáré lọ ra bèbí, ó bẹ̀rẹ̀ sí irun hairdressing lòún kọ́, bó ṣe bẹ̀rẹ̀ wíìgì nìyẹn. Ọmọ mi mọ̀ tí ń kọ́lé, ó ti ra mọ́tò. Márùn tí kò lọ́gbọ́n kò mú òróró dá. Àwọn lanka tó ń gba 1 million, one two one point something million, tó wọ́n tún fowó gíṣẹ́ fẹ́ gbẹ́, wọ́n kówó jẹ, ayé wọn bàjẹ́, kò lè dá mọ́ láyé. Torí àpò mi mo ti mówó, kì í ṣẹgbẹ́ ló dáa fún mi. Èmi yóò tún fi ìmọ̀ pé lórí burúkú ọmọ ni wọ́n, onínàkúnà ọmọ ni wọ́n, olè ni wọ́n. Mi ìbá kankan nù yín tán, èmi mo kàn kó yín jọ pé mo fẹ́ empower yín. Olórí burúkú èyí aṣòṣì mámọ̀ tẹ́ ẹ̀ ní soríire láyé. Èmi yóò tún fìtílà ẹ kàn waste owó mi. Àfi bí àṣàṣì. Nígbà tẹ́ fọwọ́ ara yín dẹgbẹ́rú ní ìsìn, rí pé owó mi ń gbápò mi. Àti èyí tó ń pèrè ẹlẹ́lẹ́hà tó ń jalè kiri orí social media. Àwọn ọmọ òfò, àwọn ọmọ òṣè, àwọn ọmọ òṣì. Ọ̀pọ̀ gbé bá ti gba mílíọ̀nù owó advert báyìí, gbogbo agbọ́dọ̀ jọ pín méjì ní parí oṣù. Àwọn ọmọ ọ̀ranù. Ẹ sì lọ náà, ẹ̀dẹ̀ fìbínú dówó padà, ẹ bá ń gbówó mi. Ẹ̀yin ẹ̀ ní ṣoríire. Ewu orí tí mo fi ń pa owó tí mò ń kó fún yín ò ní jẹ́ ẹ ṣoríire. Ẹ ní bẹ́pẹ́ gbé. Èmi yóò tún fìtílà. Ìyá mélòó ló ń ṣe fún yín? Èmi ò ní charity. Àbí mo sọ wípé mo ní charity? Ta ló mówó lápò ara rẹ̀ tó ń fún yín lówó lóṣooṣù pé kẹ́ ẹ lọ fi ṣiṣẹ́? Ah, ẹni bẹ́rí wáyà ni, "Mummy, I saw you in my dream ma. Anointing my head with oil and praying for me." Bọ́kú ṣe máa ń rí mi nù. Mo kàn tiẹ̀ lálàá kan nígbà tí mo jí láàárọ̀ yìí nípa brown shoe. Ẹ dẹ̀ mọ̀ pé àlá tẹ́ bá lá, tẹ́ bá ti rántí ìsọ̀tẹ́. Gbogbo àlá kọ́ lèèyàn máa ń rántí. Tẹ́ máa ń sórí ilé oògùn kiri ẹ̀ rántí àlá. Àlá tó bá important, ó dà kó ti ṣe bá mi ti transfer àbí message wo ló wọlé. Èmi yóò tún fìtílà mi ṣe kí n má gbàdúrà sólùjọ mímọ́. Èmi yóò tún. Ah! Àwọn ọmọ yẹn bí mo ṣe kó wọn sọ́kàn ni. Àwọn ewé náà wọ́n tún fi àwọn míì sí school. Wọ́n fi pé kọ́ńkọ́ lọ continue further education wọn. Wọ́n tún gbalé fa. Ah! Ayé yín ò lè dá. Spiritualist lèmi o, ẹ wojú mi dáadáa. Ọlọ́run ló tiẹ̀ ní pé kẹ́ ẹ fọwọ́ ara yín ṣe ra yín. Mi ìbá wà nínú gbèsè yín dùn ní pẹ̀lú pé ìyá aláya yín ṣiṣẹ́ owó pamọ́ sí mi lọ́wọ́. Ṣé ẹ tó rí kan nínú yín tó gbé 25 million lọ́dọ̀ ní? Ara èèyàn mẹ́ empowerment ni o. Ẹ ṣàgbọ́ tó ń fẹnu ara ẹ sọ. Mo ní èlò ló bọ́ sí ẹ lọ́wọ́ tó fi bẹ̀rẹ̀ iṣẹ́ wiring inú ilé. Owó tó bọ́ sí ń lọ́wọ́ 800,000 ló bọ́ sí ń lọ́wọ́ náà ló ń fi ra equipment. Okay. Mo tún bẹ́ẹ̀ polówó pé ẹ bá ń gbé ilé fún un. Ó ti change gbogbo nọ́mbẹ̀ jẹ́ ta ti gbé wá fún interview pé bó ló ṣe ná 25 million. Ẹ bá ń gbélé fún ẹ wá lógun ayé lè mú mi, ogun ayé ò lè mú mi. Afúnijẹ lèmi láti kékeré ni mi ìfi wá fáǹsì mi ìfi yín lówó kẹ́ ẹ gbá tèmi àbí má bẹ́ẹ̀ fẹ́ ṣe pè fún yín gba tèmi báwo. Ta ni tí mi ṣe ń tan ríngà nìyẹn. Owó yín ti wọlé o. Ẹ̀yin dẹ lọ́kì ni kẹ́ lọ fi ra nǹkan ọdún 100,000. Ẹ lọ fi ra nǹkan ọdún, èkejì náà máa wọlé nísìn. Kìkú ṣe pé mo lówó ìyìn rẹ ni fún mi. Mi ì lówó bí n bá ṣe Òun kọ́ ni àwọn ọ̀dà sì ti wọlé tí mo tún sáré lọ Dublin gbàràgbàràgbàrà ní ìsìn láti last week. Bọ́dà ṣe ń lọ wọlé ní ìlú ìmọ̀ páwọn tó fẹ́ lọ lò ní Nàìjíríà, tó fẹ́ lọ na wọdẹ, tó fẹ́ lọ na wọn kólé kóńdó ni wọ́n fẹ́ mú un lọ lé ọdún. Èmi yóò tún fìtílà mi ṣe kí máa gbàdúrà sílé ayé mi. Wàláhì, àṣàsí ò lè mú mi. Èmi ni mo gbàgbára lé ayé lọ́wọ́, àjẹkọ́ ló gbé dáná owó gbàgbára lé ayé lọ́wọ́ mi ló wà. Ta ló bá mi jà tọ́lọ́run kò máa bá jà o? Ah! Ẹlẹ́ra lẹ́ra jíìpù, kí ló dé? Òun rẹ̀ wọlé ọ̀lẹ́ òlè ń kọ́ ọ̀lẹ́ ọ̀la. Iṣẹ́ ibi tiẹ̀ ti pọ̀ jù. Is an indication pé ó ti ń ṣiṣẹ́ ibi yẹn láti Nàìjíríà. Odidi Irish passport tó pé water ni nígbà tá a wọlé. Tó bá ti bímọ lẹ́yìn oṣù 6 bá fara ẹ̀, ó ti gbàgbé nìyẹn. Ó bọ́ lọ́wọ́ ẹ̀yìn, wọ́n tún deport. Tàlá ń tolo tó ló ń tàlá orí ògbádé. Ó sì mọ̀ pé pàdí mi Ọ̀jájá kì í fóbìnrin tí ò bá ní láárí. Ó sì ló ti kọ́lé mẹ́ta tó wà lóyìnbó, yẹ kó Jàjà lè fẹ́ ọ. Ṣé kò mọ̀ pé ó kọ́ ni nínú afẹ́fẹ́ ẹlẹ́nu razor? Ó ṣàfẹ́ come back, you lost it. Ìjọ tó ló ṣe give away gan ò ṣe ìwọ tó jẹ́ pé folding our connection ni justice for lọ́wọ́ síbi. Ẹ̀yin tí ẹ̀yin ọkùnrin tó mú lẹ́rú, téèyàn bá sọ pé báàlà yóò ṣẹ̀wọ̀n, ayé àyìn lẹ́nu ní tí mò ń rí nípa yín ò dáa. Ṣé ẹ fi tó nídìí, ẹ fi kọ́gbọ́n. Tèmi Tọ́pẹ́ Adéyẹmí gẹ̀ǹgbéwò Ifá jáde fún yín. Gbogbo iṣẹ́ yín pátá máa fi weekend ṣe tí máa dé títí ọ̀túnla. Tí máa ti dé, màá bá yín fi weekend ṣe. Sunday báyìí àbí Monday, ẹ máa rí mi àlọ́ba yín post ẹ̀. Kẹjọ ọmọ mi ọ̀run bí ẹ pé ọdún tó wà ń takẹ́ lè tètè rí gbà. Gbogbo tó ń lọ Nàìjíríà, bó fẹ́ lọ anywhere, àbí girlfriend ẹ̀ ń bọ̀, tètè lọ order kóńdó. 30% ni. Mi ò ra kóńdó this time, àmì ìṣe kóńdó this time o. Tó bá ti tán, ó ti tán nù. Tó mú un clear àwọn ewé díẹ̀ díẹ̀, ọjà pọ̀ níbẹ̀ yẹn kan. At least ní store wa, mo sì máa ní kóńdó bíi 50 bottles. Yeah. Ṣé ìwọ tó fún mi ní kinní o? Ó ṣe kíní, ó lulẹ̀. Ó tún ṣe kejì, ó lulẹ̀. Ó ṣe kẹta, ó lulẹ̀. Ó gba Irish, ó lulẹ̀. Ó tún dé Ilé Ifẹ̀, ó lulẹ̀. Ó ṣí ṣọ́ọ̀bù, ó lulẹ̀. Ó gba ilé, ó lulẹ̀. Ó tún bímọ méjì, wọ́n lulẹ̀. Ọlọ́mọ fi kò gbọ́ bí bá tiẹ̀ dá kọ́mọ wa mọ́ ọdún kójọ kó jalè lọ. Ó lè ó dáa. Kò sí tó lé ò lè gbé. Kó o kó góòdù sọmọ ẹ lọ́rùn, tí ìyá bá ń jalè, ọmọ náà ó jalè. Aka late Ọ̀ṣàdárì. Ah, this woman, she's suffering from cancer. Ẹ̀yin ó hijack ẹ̀ mọ́ Oṣòdì Òkè lọ. Accident yìí ò dáa, ebi ò l'accident rẹ̀ lè gbé jáde. Ẹ bá gbé gbogbo òbò ayé yìí kẹ ló bò mí ni wàhálà, mo fara mọ́. Ṣé mò ń wọkọ̀ ni? Ẹ bá gbé òbò Sierra Leone, kẹ ẹ gbé ti Gambia, kẹ ẹ lo AI. Èmi mo ní. Wọ́n lágbà mọ́ ń gbà ní. Èmi mo ní gbogbo òbò pátápátá, èmi mo ní. Ẹ bá gbé òbò tó ga tó yìí, kẹ ẹ gbé òbò tó ṣe pẹlẹbẹ, kẹ ẹ gbé tó náró wà láìtàlẹ̀ mi àṣàbí lónìí. Àgbà mọ́ ń gbà ní. Láti bo síbo nínú yàrá síbí. Fóònù wo ló ń sọ̀rọ̀ nínú yàrá ẹ̀jọ̀?
Èmi mo jẹ́ ẹ lórúkọ chat kìíní yẹn, ó tún wá lọ dárúkọ yín mọ́ mi. Ah, ó ní ChatGPT jẹ́ ń wádìí, jájọ wádìí ara wa. Ṣé voice náà? Speech input is not available. Okay, kí n type ẹ̀, who is Esabod? In your dream, ìwọ lọ̀gá Esabod, ìwọ ló máa ṣíwájú mi kú. Kódà ọ̀gá Esabod lọ, àní mo gbà. Àwọn ọmọ rẹ̀ dókòó kiri, wàláhì ẹ̀ parọ́. Mo gbà. Kí làwọn ọmọ rẹ̀ lọ sí school, èmi ìyá gan ò lọ, ìyá ìyá mi ò lọ, ìyá mi ò lọ, grandchildren mi gan ò lọ. Mo ní mo gbà. You are not in a position to challenge me. Gone are the days. But àwọn ọmọ mi fine jù yín lọ. Ẹ rẹ̀ wá ìyá yín náà ni. Kí lè kó rẹ̀ dà sàn. Ìyá aláya yín gan ẹ̀rí ni. Ẹ fi fọ́tò ìyá yín hàn wá 65. Ṣàkàlàrà dá egungun lé. Àbí bá ẹnìkan mo ṣẹ̀ṣẹ̀ fọṣọ tó ní gbé washing machine. Mi mọ̀ bóyá mo lè gbé washing machine sínú box wa. Mi mọ̀ bóyá mo lè gbé washing machine sínú box. Tí n bá mọ bí mo ṣe lè gbé washing machine tó mo fẹ́ lóde tó wà nílẹ̀ yẹn. Fẹ́ lóde lé. Mi mọ̀. Ẹnìkan ní ìdí washing machine. Bí mo ṣe box lè gbà. Ó yẹ kó lè gbà. Bóyá kí n wá strap kí n gbé washing machine síbi. Ẹni tó bá bá mi jà ogun ọ̀run àbájá o. Èèwọ̀ ni a kì í bọ́mọ Ọlọ́run jà. Oṣó ló bá mi jà ogun ọ̀run àbájá o. Kábíyèsí, kábíyèsí Ọlọ́run. Ọlọ́run kan lánàá, Ọlọ́run kan lónìí, Ọlọ́run kan títí ayé àìnípẹ̀kun. Ọba tó lóun ń wí nígbà tẹ́nìkan ò wí. Ọba tó ń sọ nígbà tẹ́nìkan ò sọ. Àwọn ọba tó jẹ́ pé òun ni ó ń rán mi níṣẹ́, ó rán mi níṣẹ́, ó fàyà tì. Ó lé Adétòkunbọ̀ lọ sínú ayé. Ṣé ẹ rí ẹni tó lálàá ẹ̀yin náà kú pọ̀n? Ẹ̀yin náà ẹ ṣe ń jọkọ̀ ẹ ní ẹ rí mi lójú oorun mo nà yín. Àjẹ́ ní ìyá yẹn of course. Ṣé kí n save yín lójú oorun ni? Àwọn tó rí mi lójú oorun mo máa ń save wọn ni. But ẹ̀yin ọ̀tá máa nà yín pa ni. A máa gbàgà lórí yín. Kí irú Tálántolú sọ pé mo gbẹ́bọ fóun. Ẹbọ nìkan kọ́ ni mo gbé, àsàlátù mo gbé. Àsàlátù mo gbé, ó gbẹ́bọ nítorí òun. Ṣé bí èmi ni mo ní kó máa ṣó ti actually èmi mo yọ ẹ́ nílé Ifẹ̀. Ah, mo yọ ẹ́ nílé Ifẹ̀ o. Ah, òkú bàbá yẹn dùn. Mo ò gbàpò tí lọ irin mo gbé lọ jókòó. Ànàpá ní kánà. Gbogbo ọmọdé tó bá ti ń yájú ságbà ò ní lè dìde. Ṣé bẹ́ẹ̀ rí ojú mi tó ń fresh nísìn? Ẹ̀yin náà sọ pé tí n bá ti wà lọ́lídé ojú mi máa ń fresh. Ẹ jẹ́ ń dé Dublin. Because iṣẹ́ eruku ni mò ń ṣe. Eruku á wọ mú mi, á wọ lungs mi, á ṣe gbogbo. Èmi sì ni mo tún ń fín sìgá. Àmọ́ èmi kí n tẹ́ bó àgbo mi. Èmi ń fàgbo ṣeré. Ah, àgbo. Mo ní long cleanser, kò sí tí mi ń lò. Kò sí tí mi ń lò. Ṣáká lára dá. Ṣáká. Mo ti freeze ọbẹ̀ ẹran yẹn, ẹ rí pé mo ti gbé síbi. Ọbẹ̀ láì má lọ gúlò sí sálẹ̀. Bọ́ sórí ẹ̀. Máa gbé sínú box. Bá dé kí ni ìyá ṣe. Mi tí ì kí n wo tí mo ṣe fẹ́ jẹ ní mo fẹ́ peel potato mi kí n jẹ méjì. Kí n bu àgbo. Ó rántí nígbà tí mo ní ṣọ́ọ̀bù ní Turkey. Because you are a bloody illiterate. Mo ní ẹ lọ Google Turkey. It's a share ownership. Wọ́n ilé wọn ṣe share ownership o, but business wọn just like báwọn Chinese ṣe ń jọ̀gà ní Nàìjíríà, kò sí ọ̀gá ní Turkey, kò sí ní gbogbo businesses in Turkey, their family business.
Táràtà bá wà báyìí, o ò lè dá ní ṣọ́ọ̀bù Turkey. Ẹ̀yin ará Turkey, já mi nírọ̀. O ò lè dá ní ṣọ́ọ̀bù ní Turkey. You have to conjoin with them. You have to join them to be a partner. It's a partnership. Turkey is a share partnership. Every week dẹ̀ ni wọ́n audit ẹ̀. Tí n bá fi bank account Turkey mi hàn yín, wọ́n sì send owó 3 3 months. Mo ń gbowó, mo ṣe gbowó 3 months ago. Bank account Turkey ni wọ́n transfer sínú account mi. Ó wá lọ sí bí ìbàjẹ́ pé o jẹ́ literate, o dẹ̀ ló kàwé. I bought my house in Izmir. O lọ sí Istanbul. Even God kí n tiẹ̀ ní ṣọ́ọ̀pù ní Istanbul. Do you know how big Istanbul is? Ó wá ń wo àwọn èèyàn ṣọ́ọ̀bù ewé kiri. Do you know somebody else abroad? Wọ́n á lọ gbé fake passport jáde. Ṣèbí àlọ́ ló lọ àbọ̀ lóde. You are just a non-entity girl yìí. You are just a non-entity. Ayé ẹ ti bàjẹ́. Ordinary shop run it. Wàá rówó kan tó ń transfer fún mi. This is my guarantee bank ní Turkey. Ó rò pé ẹni tí ò bá níwèé, wọ́n ń ṣí báǹkì fún wọn ní Turkey ni. Password mi wà lórí fóònù mi, mo ṣe máa lọ wò ni. Ẹ̀yin ará Turkey, ẹ̀ sọ fún wọn, ṣe é l'account? Ó gbọ́ pé refugee ń l'account ní Turkey. Even nǹkan kò ní rí what they call it, right to stay tutu one one year ni wọ́n ń ṣe account fún wọn because I'm a homeowner. This is my business account. Fáwọn tó bá fẹ́ ra lé, wọ́n á credit owó síbẹ̀. Á credit owó síbẹ̀. Ó wá ń sọ èmi ń travel lójoojúmọ́, mo ń ṣe receipt bí ṣé orí ẹ̀ burú ni. Mo ní mò ń talé ní Turkey. Pẹ̀lẹ́, má tún dá wàhálà lẹ́lẹ́ ni. Mo ní mò ń talé ní Turkey. Tí n bá tún rí customer lọ́la, má tún mú wọn wá lọ́la. Island wọn ti register mi fún estate agent tó yẹn náà lẹ competition, but wọ́n register mi fún ní Turkey. Kò sí ìlú, kò sí state tí mi ti lè ra lé. Búkì èyí gèsè tó wá sí Turkey bí léèrè pé lónìí wọ́n ń talé ní Turkey. Hey, look, can you can as well Google it. Ọlẹ́ ò lè rí lé 50,000 kó jẹ́ apartment ò lè bẹ́ẹ̀ city ò lè rí ní Turkey. You just a fool. You just a fool. Ó dìídì ìgbéra láti London ní stopover, ó wọnú Istanbul lọ, ó wá rìn kiri. Ẹgbẹ́ ṣẹ́ sábọ́ọ̀dù ní ṣọ́ọ̀bù. Istanbul to this place is by drive is about 8 hours. By flight is 1 hour 10 minutes. You a fool. You are a fool. Ìwọ ọmọ tó ò ní sinmi, ìwọ ọmọ tọ́lọ́run ti gbà sí mi mọ́ lọ́wọ́, ìwọ ọmọ tí mo ti finish spiritually, morally. Pẹ̀lú bó ṣe ló ga ju ẹ́sàbọ̀dù lọ, àwọn tó ganu ayé àwọn ti lọ ní àyẹn, wọ́n ṣe wọ́ ẹ̀kan. Ìbò ní pé wọn ò mẹ́sàbọ̀dù Nàìjíríà. Tí kò sẹ́ni tó mọ ẹ́sàbọ̀dù Nàìjíríà tó bá ti tó mọ̀ wá sọ pé ẹ̀mọ̀ yáyà àwọn oníṣẹ́ yáyà àwọn ò mọ̀. Ìwọ tán mọ̀, wọ́n ní ẹ̀ kúrò láàfin. Àdìjá Olútòrì, ẹ kú àmúmọ́ra o. Uninvited wọn ló yọ. Ọmọ yọ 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 yọ. Ẹ má ẹ wá ṣe auditing inter again. You be blogging people, cropping people from January 1st to that December 31st. Who does that? Ibi tí mo ní website bíi mẹ́ta gan, mi ń blog every time. Ibi tí mo ní bíi website bíi mẹ́ta tí mo ń ṣe global news. Torí ẹ̀ nísìnyí. Gẹ́gẹ́ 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 gẹ́gẹ́. Ntọ́wọ́ ó yẹ dry ẹ̀ ni, but mi dry. Tí má ti sá wọn báyìí, ẹ̀rí pé mo máa ń sá wọn sí orí wáyà ni. Tí má padà wá á ti gbẹ. Dúdúdúdú gẹ́gẹ́.
Ẹgbẹ́ ìyá yẹn wá 65 ìgbà gbàgbàgbàgbà, energy pọ̀, full of energy. Bí kọ́ọ̀pù yẹn dà. Mi ló wà ní dishwash, mi dẹ̀ tí fọ dishwasher, mi tí fọ jẹ́ lélẹ̀. Ẹni tí ò bá rí ṣe ló máa ń ṣe bíi tìyín. Àtàwọn tó ti kó ònú fracas, you will be blogging them. Mo béèrè tí mo kàn bí ẹ léèrè, Àbíkẹ́, oh sorry, Talantolo, kí ni Priscilla ṣe fún ẹ? Mo rí tó o sọ nínú ṣọ́ olóòbù Ìyàbọ̀ rè abẹ́ gbé fídíò yẹn jáde, mo download ẹ̀, òòbù Ìyàbọ̀ rè. Nígbà wọ́n ti pè ní Tanzania, wọ́n rí ẹ, wọ́n pè é. Ó tiẹ̀ dúró kí n sọ tó tiẹ̀ ṣẹlẹ̀ ní Tanzania. Bó ti mọ̀ pé ibi mo ní kọ́kọ́rọ́ orí yín, àmì games changer. O ò lè bá Ìyábọ̀ rìn kó mọ secret ẹ̀. Likewise myself. Ibi wọn mọ̀ pé òun jẹ́ orúkọ ẹ̀. Bẹ́ẹ̀ náà ni mi gbà tí mo wà ní Tanzania, wọnú inbox Tóyìn Abraham, wọnú inbox gbogbo àwọn èèyàn. Ìyá yẹn gbọ́dọ̀ wà ń bẹ́ o. Àwa sọ pé òun ṣe fake. Tá rò pé ó bẹ̀rù ẹ, kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ ẹ mọ́ ni. Ó ti bàjẹ́ fún ẹ. Ó lé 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 kò bá. Ó lé ríṣì kò bá. Ó ra ògùdù lulẹ̀. Four flat lulẹ̀. Dídẹ́ gẹ̀rẹ́gẹ́ dìgẹ́gẹ́gẹ́ gẹ̀rẹ́gẹ́ dìgẹ́ dìgẹ́. Oní fake life. Cream la cream ìsọnù owó òfò. Ó rán ọmọ lọ sí ilé ìwé tí ìlú wọn lọ. Imagine. Kò sí ètò kàwé. 10 years ní two and a half, £6,000 wọ́n dẹ̀ fi ń rìn ní. Kò ń kú sọ́nà bí èéfín. Wọ́n ní níta ń béèrè ò pọ̀ jù. All the audience wọ́n lè fún wa ní fídíò neutralization yìí, invitation yìí, má ṣí o. Ta ló bí ẹ léèrè pé apẹ́ jẹun kò ń jẹ́ ìbàjẹ́? Ta ló bí ẹ léèrè? Ṣé ìlú wa lè rí apẹ́ jẹun pọ̀ gan-an? Ó lè rí gbà. Ẹ ní kò lè wọlé wọlé àṣìlè. A ní ó máa bọ̀ ní Dublin. Gbé tìmí lẹ́yìn olè wá. £20. Tówó tí tọ́gbẹ́ lọ kóòtù fún pọ́nmọ́ ẹ tún gbọ́bẹ̀ wọ skul. Ní aláyé bàjẹ́. O ti bìlí pé sábọ́ọ̀lù mọ́ máa fún ẹ viewers. Ẹ ò ráwọn tó ń fọ́lẹ̀ ẹ̀. Look at the real people with business and people like ah inni inni na mọ́ láti Yorùbá àwọn Nollywood yẹn fẹ́ bẹ́ẹ̀ ṣe ṣá. Bẹ́ẹ̀ náà níjọ́ kan náà ó jáde fún ìyá Ṣàgẹ́ tó pé yẹn máa ń comment, you are just a ebi la cream ló pe rẹ̀. Orí tó bá yẹ sí kìwòdé lẹ́yìn £2,000. Ó tí ìpolówó ọjà rẹ̀ ná wọ́n tó pọ̀ òkúta kéèyàn taṣọ kó close ṣọ́ọ̀bù ìgbòrú ẹ̀ rí. Ọmọ ọdún tí mo ti ń tàgbọ̀ lẹ́nu bíléèdì pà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 . Bàbá àwọn ọmọ ẹ kú, ó kó wọn lọ Nàìjíríà, ó sì lè kó wọn lọ ilé tátì mi tátì mi. Ó yá gbé ìlura àgbo yìí ni márúgbó takébé. Tẹ́ bá ti dé orí website old to young, egungun pọ̀, action pọ̀, iris fire lọmọ ẹ pé búù ni wá ewúrẹ́ tó ń kàn. Olóńtí ọmọ yẹn kó máa jà, olóbayé okó pa wọ́n pọ̀, olóbayé ẹ̀jẹ̀. Ṣé ò jalè ọ̀jà dáre ni? Àbí ń bẹ tó ń gbé fídíò yẹn jáde wà lórí YouTube? Ṣé ò jalè ni? Ṣé ò jalè ìyá àbèjì tó kù ni? Bóò ní ìyá àbèjì ṣe dọ́wọ́ ẹ̀? Ibi jókòó ló gbé ìyá àbèjì wá. Máa ṣáà máa jẹ àwọn àjẹkù ọ̀tá ẹ̀ ṣáá. Bí spíkà bá lọ ẹ̀ jàjẹkù ẹ̀. Mo ní ọmọ kan kó lọ́dọ̀ yìí, mo láìkí chat ọmọ yẹn.
Torí pé ó máa ń sọ bí èdè Abẹ́òkúta bí èdè Ìjẹ̀bú ni. Mi lè ti torí ẹ̀ kí n embrace ẹ̀. Mi lè ti torí ẹ̀ kí n share ẹ̀. You get it? Èmi ń jàjẹkù. Wọ́n tó mú gbó tó mú sìgá. A máa ṣe bẹ́ẹ̀ pé pọ́ọ̀ṣì lórí kẹ́dìrì kẹ́dìrì. O rò pé orí wọn fi ń mìíràn láwo ni. Orí ò gbadé. Àwọn èèyàn sọ náà, wọ́n ní kì í ṣe ọlọ́wọ́ pẹ́ńkẹ́lẹ́ mẹ́sì nìkan wọ́n náà. Ah, àbí àtúnplẹ̀ SMC ni narrator. Ó tún fi yẹn gbowó lọ justice for kinní kan lè fẹ́. Ah, ayé ẹ̀ ti bàjẹ́. Folding hand connection. Ayé ẹ̀ ó ti pòfo. Ìyá ayé ẹ̀ kò fi lélẹ̀. Ìyá ayé ẹ̀ ò ní láárí. Ìyá ẹ̀ ò ní láárí. Ìwọ náà ó tún kórí burúkú fáwọn ọmọ tó bí. Àwọn ọmọ tí ò ní bàbá. Bẹ́yìn ò bá tiẹ̀ fọ́kọ mọ́, kò ní ìkó pa, èèyàn máa ń pa wọ́n lápá ayé ni. Torí pé o mọ̀ pé ò ṣe rere láyé, o mọ̀ pé success tèmi nìṣó ń dun àwọn tèmi fi ilẹ̀. Bí irú yín bá lọ interview wọn, wọ́n dà yín lóhùn. Àmì méjèèjì ló ti grant interview. Tálẹ́ni tó ń ṣe bí ọba lórí ayé mi o. Níjọ́ táwọn èrò tún ti lọ, Ṣíkú Adé ti lọ, Jímọ̀ní ti lọ, Adéfẹ́mi Tóní, that gentle guy tó ti lọ, ayé ẹ̀ ti bàjẹ́. Ṣé kòrò gẹ́ fáǹsẹ̀? Àníwọ̀ gangan ní kòrò. Ìwọ gangan ló fi kíní síìmù ní Dublin ṣe. Ìwọ gangan, because you are restless, you are jobless. Jọ fi ID card pé òun ṣiṣẹ́ ní UK fi hàn. Ó ṣáà ní ṣọ́ọ̀bù. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ káàwó. Wọ́n tún ṣe ṣọ́ọ̀fù fún yín UK, ẹ̀ tún lulẹ̀. Wọ́n ra mọ́tò fún yín, ẹ̀ lulẹ̀. Ìwà lẹ́sà bọ́ọ̀dù gbẹbọ. Ẹbọ kọ́. Sacrifice ni. Tí o bá ṣe ẹ lójú inú tó bá máa tó ń tẹ̀lé mi ni nínú afẹ́fẹ́, ò ní kọjá ààyè. Mo sọ pé mo rí pósí níwájú ẹ̀, ó rò pé kú ni. Ó kú àlàyé ní ẹ bó ṣe wà yẹn. Gbogbo òdí ẹ, gbogbo fùrù ẹ ojú bóńbó ló báyìí lọ. Ó kò bọ́ǹbọ̀mù sí ìdí ni. Ó dàbí ọkùnrin. Very shapeless. Idiot, pimples baby. Àti ẹ̀dùn pẹ́ kan tí ẹ gba Dọ̀kásì lẹ́nu ẹ̀. Aṣọ tí ẹ bẹ̀rù ọlọ́pàá, ó bẹ̀rù kóòtù. A tètè mọ́lé ò lè ń sá lọ. Kí tó dárúkọ ẹ̀? Kí tó dárúkọ ẹ̀? Ọmọ tó fojú ọmọ yẹn rí. Ọlọ́mọ mọ̀ gbé oyún ọmọ yẹn pamọ́ fún yín ni. Bó ti sọ́rí. Ẹ sọ pé kò lóyún, kò lóyún, kò lóyún. Bíbélì ní pé nígbà tí ire ayọ̀ rẹ bá dé, mi ó sì sọ̀rọ̀ rẹ ṣú ọ̀tá lójú. Ọ̀rọ̀ yín, ọ̀rọ̀ ẹ̀ ṣú yín lójú ni. Ọ̀rọ̀ ẹ̀ ó ṣú yín lójú. Ó tún bímọ tó ń kọ́ ló lọ ọmọ o, ọmọ kéní o, ọmọ làlúbì ní o, ọmọ kìíní kan ní ẹ̀yin aṣèrè, ọmọ tí yín ló wà fún ni. Tàbá wí ẹ̀ sọ pé wọ́n ṣépè fún ọmọ Lizzy. Kí ló fà tán fi ṣépè fún ọmọ Lizzy? Lizzy kò ṣe máa gbébi tó ti ń ṣe àdàbí. Kò ṣe máa olókọ́kọ́ béèrè ìpè fún èmi gangan látòrí àlùjọ. Mo dẹ̀ jáde báyìí, mo wọ́ ọ̀nà. Pé lọ́mọ ẹ máa ṣẹ̀wọ̀n. Rótìmí ṣẹ̀wọ̀n, wọ́n dìpọ̀ tẹ̀ náà. Ṣé kò ṣẹ̀wọ̀n? Ṣóun gan ò ṣẹ̀wọ̀n? Ṣé wọ́n ti mọ́lé l'Ábùjá? Gbogbo àtọ́n bá ti mọ́lé. Bí ẹ mọ̀ pé mi gbọ́dọ̀ give information tó ó mọ bí tí information á ti mọ bí tí information ti ń wà. Èmi egungun ẹja. Jẹ́ kí n sọ fún yín, as an Arian, we don't come for people. If gan máa ń yẹ̀ fún yàn. Ní Dublin, bí a mú lọ́rẹ̀ẹ́ nǹkan kan báyẹn, mi ì bá wọn ṣe confrontation rẹ̀. We can only avoid, but when you step on our toes, wàá máa jẹ gbà lọ ni. Dòní olónìí àmọ́ bàbá tó bí ẹ. Bí o ti ń lọ Nàìjíríà òde family house ẹ rí. Wọ yìí náà the same ló lọ sí family house mi ń bodè. Ẹ lọ ń fídíò bẹ̀. Ayé ẹ ti bàjẹ́. O ti trespass gidi. O lọ sí bẹ̀rẹ̀ grand bàbá mi ní Kúdẹ̀tì. O lọ yálé Kúdẹ̀tì. O yí bẹ́ẹ̀ ni pé mi nìkan wọ́n bí ń bẹ̀ wọ́n yẹ ọmọ tábọ̀dẹ̀rìn bí ni.
Kétẹ̀ lọ ya ilé wa níbodè mọ́ nígbà tẹ́ ti rí shopping complex lórí ẹ̀, ìyẹn aṣírí. Ibi tí mi tẹ̀ ṣe ní ilé bàbá, ìwọ ò ní ilé bàbá náà. Yorùkọ gbogbo nǹkan yíyá ni àwọn gábà láwọn ò mẹ́rí. Wà mí rú ẹ̀ mọ̀ ṣépè fún mi, ẹni tọ́lọ́run ti gbà fún ìwọ táyé ẹ̀ ti bàjẹ́ mọ̀ ṣépè fún mi. Èyí tó ṣẹ́ lánàá kò tilẹ̀ dá nǹkan kan. Ìwọ ìmọ̀ alára gbà yìí dá, mo ti gbà rẹ dá ti pẹ́. Èmi tọ́lọ́run gba, n bá ti mú sìgá mi pẹ̀lú kọfí mi àti àgbo mi, orí mi á tàn náà ní street. Ó mọ̀ pé má lè kó níná níbí mi ń ṣiṣẹ́. Fire to fire ní ajọ́ mú ni. Ṣé o fẹ́ sọ pé o ò mú gbóngbà tá a wà ní Radisson? Ṣé o ò gba sìgá lọ́wọ́ mi kó fẹ́ rápò gbọ́? Fake life ẹ pọ̀ o. Wọ́n ọmọ tó di ayaba lẹ́nìí, ó ní pí ẹ tó máa ń bẹ ẹ́ kiri lẹ́kọ̀ọ́ gẹ́ kúkúrú yẹn. Ká ní ìwọ ni Wàsíù sọ fún pé kó lọ mọ jẹun ọ̀fẹ́ ní Radisson, ó dá gbèsè bó ṣe mutí ló mọ mẹ́nẹ́sí ló mọ mu gbogbo ẹ̀, ó gba sìgá gan láwìn. Wàsíù ò lè sọ fún yín pé mo bó ṣe ní kí n jẹ anything ní Radisson, bá ti ráńjẹ báyìí mo ń sanwó ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Aries ó mọ̀ wá ṣá, àwa independent, we don't depend on people. Èyí tí mo sọ pé wọ́n fún mi lówó yẹn, gbogbo Aries ni. We are a leader in all zodiac. Aries is number one. We don't beg. Aries doesn't beg. You don't look on people to bless us. And we are love. A lórí ọ̀rẹ́ gan ló ṣe máa ń rí èrò máa ń pọ̀ pátí mi. But a máa avoid ọ̀rẹ́. Nígbà tọ́lọ́run wá ṣe àwọn ọmọ mẹ́rin tọ́lọ́run fún mi, iná ni gbogbo wọn náà. Scorpio, IQ Scorpio, àwọn Scorpio IQ wọn is beyond anybody, even Aries. Wọ́n wà creative gan and they are good saver. Àwọn ọmọ October, they are a good saver and they have a psychic power and institution. For me to be living pẹ̀lú Sagi, Gemini, Scorpio méjì, ọlọ́mọ wọn dà wọ́n ságbádá mi ni. Power wrestle power ní gbogbo wa according to the zodiac. Ìwọ ẹ̀yin ará àtà. Ṣé ẹ̀yin Sagittarius, let me say something about you. Ẹ̀yin Sagi olóyè, they don't want to be disturbed. That is why ẹ lè rí mi kí n ní kanta pẹ̀lú àwọn ọmọ mi, because I study their zodiac and I sit them down. Kán lè káwọn náà kàn mọ zodiac mi. Mo tọ́ àwọn ọmọ tèmi, kò sí èrè tó ń jalè, orúkọ wọn ò sí lórí Google. Orúkọ tí mi ń bẹ lórí Google nígbà tó lọ jalè nílé wọnú zodiac. Ọ̀rọ̀ ló fẹ́ máa sọ, wọ́n dámọ̀ rẹ̀, wọ́n dámọ̀ rẹ̀, onílẹ̀ dámọ̀ rẹ̀, yìí ní gbogbo wọn lódò fílẹ̀. Bàbá àjọ dámọ̀ rẹ̀, ìyá àjọ dámọ̀ kí tó fi ní dò. Ibi mi wọ́n fàṣẹ wò jọ. Ìwọ tí wọn ò dó lórí ilé ọkọ gbé. Ẹ̀rọ ọmọ yín ni máa ń jẹ ọ̀gá. Ó sì rí ọkọ gbé ẹ sílẹ̀. Ta ni ó gbà lábọ̀dún? Aya wọn ní báràkì kò sí kọ́bọ̀ lọ́wọ́. Ṣé pé mi ò ṣe pé látẹ̀ẹ̀kan? Ó rò pé yín mú ó ṣe pé tó Lizzy ni. Kó sì lọ, kó rí burúkú lọ. Ètò ṣẹ́ṣẹ́ṣẹ́ṣẹ́ torí ẹ̀ ń tóbi lójoojúmọ́ torí ò gbadé. Ẹsẹ̀ ò gbalẹ̀kẹ̀. Ẹ̀yin Sagittarius, ẹ bọ́ síbí. Ẹ rí i pé tẹ́ bá wo orí spiritual fact, mo ń post nípa star yín fún yín. Ṣé rẹ́yìn Sagittarius lẹ́yìn yín ọmọ tán bí láàrin àsìkò yín la wà, month Sagittarius la wà. And Jupiter moon is now on your favour. So tí new moon bá ti wà, shower yourself with new moon. Ask and it shall be given.
Èmi tí mo ń ṣiṣẹ́ tó ń bá jẹjà, ó bó ṣó jà, mo bá babaláwo jà, ìwọ. Èyí ò fowó yìí ṣe náà lẹ̀ ṣe láṣọ gidi lára. Ẹ̀ ní tẹ́gbẹ́ ní o. Àṣírí. Wọ́n ń fojú ríre, ìwọ ń fojú léere ló stop in Turkey. Àṣírí ẹ̀dá, ọmọkọ́mọ, ọmọ òfò, ọmọ tí ò lè bí. Ó fẹ́ fi mí come back, wàá jẹ ṣégeyà. Ọmọ tó jẹ́ kéyà tó jẹ ni wípé àti incident ẹ̀ màmá play. Màá dẹ̀ máa di ewé lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀yin tó bí ní November 22 to December 21, are you there? Ah, Adé Adédèjì ṣe. I love that boy. Ká ní àwọn òbí rẹ̀ ò ṣe dáadáa kán tọ́jú mi iye mẹ́tu ní ìbá hate ọmọ náà. Ọmọ náà. Bàbá bẹ̀. Ogun ayé ò ní borí rẹ̀. Ẹni bá. Ọ àwọn ohun kéèyàn tó di home owner ní Canada tí ń ṣe ilé ẹyọ kan. Home owner ó fi kan rẹ́ǹtì, ó tún wá rà mí sí ẹ kì í ṣe Montreal. Ìwọ kejì dọ́kẹ́tì ẹ̀ náà ti jáde. Ẹ acknowledge pé ẹ rí gbà o. Ẹ̀yin tẹ́ gbọ́ 100,000 yẹ acknowledge o. Ìkejì náà ti jáde. Ṣọ́gà ó ti jáde. Bẹ́ẹ̀ bá wà nínú WhatsApp mi, màá fi tírélà wọn ìpè fún yín. I'm not responsible for your fall. I'm not responsible. Nítorí ọba ní fún ni, èmi ò rẹ́ni fún mi, torí olórí ni mí. Olórí. Ṣe rí ẹ̀yin Sagittarius, ẹ̀yin lọ́mọ November 22 to 21. Tẹ́ bá lọ́mọ tó bá jẹ́ Sagittarius, you need to study them. If not so, ẹ máa máa jà every second ni. Àwọn tó tọ̀yàn dànù, tó máa ń tọ̀yàn ní Pisces ni mò ń bọ̀ lórí àwọn yẹn. Ṣe rí àwọn Sàgí olóyè, àwọn tó bí between 22 to 21, they love to be left alone and you don't disturb them. You can have a boundary. Tó bá ṣe gbọmọdé, sọ fún pé kán ṣiṣẹ́ ilé, but in tó máa ń trigger wọn jù, you must not control them. You must not criticize them. Ìyẹn ẹ̀yin Ṣàgí ṣàgàgàgàgà Ṣàgí, you must not criticize them. Tó bá fẹ́ form friendship láàrin wa tọ́mẹ̀, you must not use this language wípé ìyá mi bá mi wí. Ayé ti yẹ ẹ nìyẹn. Àwọn ọmọ kọ̀ǹpútà là ń bí ní ìsìn. They learn a lot from their friends. They learn a lot from their friends. And they are very good on computer. They are very good in software. Àwọn Sagittarius ọmọ tẹ́ bí yẹn, you know why tán fi like kọ́ máa dá wà? They are full of brain. Tẹlifíṣàn yìí, wọ́n lè má kọ́ṣẹ́, wọ́n á tún kalẹ̀, wọ́n á dẹ̀ tún tò. Ibi tí àwọn ọmọ yẹn wá burú dé, o ò lè ní kọ́kọ́ ẹ ní nǹkan kan. They are not patient to teach you anything. Ipe kọ́ mi bọ́n ṣe ń ṣe lórí Facebook. Ṣé mo parọ́, ẹ̀yin tẹ́ bí ságì? They live in their own world. They are not outgoing person. They are not out, even gan àti ní girlfriend àti boyfriend. Ṣẹ́rí sàn mi bó ṣe dàgbà yẹn tájọ́ ń gbé, ó prefer kọ̀ǹpútà ju girlfriend lọ. Wọn kóbìnrin bẹ́ẹ̀ni, because they are really really special person. They love to be left alone. They have their own brain. Then they love appreciation. Tó bá ti ṣe nǹkan, ẹni pé well done. Even to talk to them tó, because èèyàn máa ń correct ọmọ ẹ̀ Kó bá a sọ̀rọ̀. But to talk to them, you must be diplomatic, because if not so, anger ni wọ́n á fi dẹ́ ẹ lóhùn, because o ti disturb line wọn, o ti disturb kí ni line wọn. They are so brilliant, but they live in their own world. Tó bá ní wọn lọ́kọ náà, bóyá ọkọ ẹ̀ kàn láì kàn máa keep to himself nínú yàrá, wàá rò pé á pé ó ignore ẹni, kò ignore ẹni. That is Sagittarius. They want to be left alone. Tí ọmọ mi bá lọ síbi iṣẹ́, àgbàlagbà ni ó ti di bàbá báyìí, tó bá lọ bí iṣẹ́, ó máa máa padà wálé bẹ́ẹ̀ kó fẹ́ mú nǹkan kan nínú lórí laptop ni. And the Sagittarius are highly fashionable. They love expensive things. Nepo baby ni gbogbo àwọn omi. They love expensive. Báwo ni jókòó tadé? They love expensive things. Àmọ́ àti lálàáfíà lórí social media, ìjà yẹn pọ̀ nígbà tọkọ ẹ̀ sí bọ́sìkọ̀rọ̀ ibi tó ń gbé. Ìyẹn ti wá fún l'option yìí pé kó máa padà wá síkò àbí kó gbàgbé nípa ọ̀hún. Ẹ máa ní ìṣó máa padà lọ síkò. They are so brilliant. Because Sagittarius, they are built by fire. Imagine I'm a fire, my son is a fire. But I studied him. Torí Sagittarius, they can be moody because they want to be left alone. Kò dẹ̀ possible fáwọn òbí. We need somebody to talk to. But always look for àsìkò tínú wọn bá ń dùn to talk to them. Like me, apart from my son being a Sagittarius, mo máa ń respect àwọn ọmọ mi gan. It's only in Nigeria, mi mo bí ẹ. No, respect is reciprocal. It's not because they are your child. You talk anyhow to them. Where you respect your child, they will definitely respect you. The Sagittarius, their love for their parent, their love for their parent is nothing to talk about. Because they are highly emotional. They are emotional. Àwọn Sagittarius. Ìbá àṣàgbà, ìbá àṣọmọdé. Wọ́n wọ́n emotional gan. Wọ́n tètè máa ń realize mistake wọn. Bó ṣe jọ́ ọkọ ẹ̀yìn, wọ́n tètè máa ń realize mistake yẹn. Bóyá ẹjọ́ ní kanta ní ìsìn, iná ni wọ́n. Wọ́n máa ní shortcut. They can scream, they can do anything, but short cut yẹn, they will come back to beg you. Tẹ̀kún ni wọ́n lè kúnlẹ̀ síwájú ẹ̀kọ́ máa bẹ̀bẹ̀. That is Sagittarius. Because èyí tí àwọn èèyàn máa ń sọ pé ọwọ́ ayé ní nǹkan, ọwọ́ no, bá a ṣe wálé ayé là ń rí, bá a ṣe dá wa ni. Bí a ṣe wá ilé ayé, gbogbo wa ò tẹ̀lé yẹn. We don't follow that. Àwọn stars kan wà tẹ́ ẹ gbọ́dọ̀ fẹ́ wọn níyàwó. Unless you are ready to blend with their attitude. Ẹ dẹ̀ gbọ́dọ̀ fẹ́ wọn lọ́kọ, tẹ́ bá dẹ̀ fẹ́ wọn lọ́kọ, ẹ gbọ́dọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Kò sí ìyá àtọmọ tí kì í jà. Kò sí ìyá àtọmọ tí kì í lágé. Ẹ má yà ká tanra wa. Especially táwọn ọmọ yẹn bá ti lé ní ṣé n tí wọ́n spelling Sagittarius ni torí mo ṣe sórí kíní. Tí àwọn ọmọ yẹn bá ti ń dàgbà, they believes, especially ẹ mọ̀ pé ọmọ ọdún ọkùnrin ọmọ ọdún 8 ní ìsìn tí ń nírun lábẹ́. Àwọn ọkùnrin ọmọ ọdún 8, 8 years, wọ́n ti ń ní irun lábẹ́, obìnrin ti ń ṣe nǹkan oṣù. That makes them to distance themselves from you. Wàá rí pẹ́jọ́ sórí bẹ́ẹ̀dì tẹ́lẹ̀ ni, they want to be in their room, they want to go private. Àwọn máa pẹ́, ṣé ọmọ tí mò ń wẹ̀ fún Kọ́ ló tún ń ṣe ihun tí mò ń ṣe báyìí. They want to be left alone regardless their star. Tó o bá mọ bó ṣe ń tọ́mọ ní ìlú òyìnbó, long thing ni ọmọ asákò nù lè fún ẹ. Akẹgbẹ́kẹgbẹ́, especially tó bá tún wá ní bully partner tó ń bully wọn, ọmọ á sá kúrò nínú ilé, ọmọ á sá kúrò nínú ilé. Wọ́n dẹ̀ ṣe wà yẹn, wọ́n máa ń cling mọ́yàn gan. They can never leave you for someone else. They can't. Wọ́n wà attached gan. Sagittarius might not show it. Ọkọ ẹ̀ Sagittarius yẹn, ó máa wà deeply in love. Because due to their ignorance, you might think he doesn't love you. Tó bá ní wọn lọ́mọ, àwọn náà fẹ́ràn ẹ̀ jù. So they want to be at peace. Wọ́n love sanity wọn. They want to be left alone. Not in the way pé wọ́n fẹ́ left alone, wọ́n fẹ́ lọ jáde o. They want to be in their room, solitude. They want to be in their room, doing something, creating something. Because brain wọn, ó máa ń bubble ni. Brain wọn máa ń lọ sókè, máa lọ ọlẹ̀ ni. And then wọn dẹ̀ ń yàlè. Ẹni tẹ́ ní wọ́n lé, you might be suspecting them. Wọn ò ní. And wọ́n prefer yìí pé kán wà creative ju pé kán máa kóbìnrin kiri lọ. They always deal with their brain. Wọ́n believe pé time táwọn máa spend pẹ̀lú, wọ́n wò pé time táwọn máa spend pẹ̀lú kíni, táwọn máa spend pẹ̀lú girlfriend, boyfriend, they want to use it technically. So wọn kì í sábà ní long relationship. But partner wọn, you must full, tó bá fẹ́ wọn, you must full of endurance. Bá rí pé ìbáṣọkùnrin pé tó bá ti bẹ̀rẹ̀ ṣé o ti wọ menopause, there are mind your business. You don't want them to snap on you. Wọ́n ń ṣe ẹni tó ń gbélé gbé tán. Sagittarius ń ṣe ẹni bí ó ṣe máa dáa fún wọn ni wọ́n máa ń lé. They love to busy. Wọ́n love láti máa wà busy gan. Now, iṣẹ́ wo ni àwọn Sagittarius? They are very good on computer. They are very good in something that will keep them private. They don't like noisy. Agbetí ariwo bá ti ń pè, they don't like it. So let's go to Capricorn. December 22 to 19. Ṣé ẹ ráwọn Capricorn? Ah, wọ́n smart gan-an. Kẹ́ ẹ tó lè rí Capricorn, kẹ́ ẹ tó lè rí mú. Pé ó ní àlàbí. Àwọn smart tó jẹ́ pé wọ́n wá sneaky gan. Bọ́dẹ̀ ṣe wà sneaky yẹn, wọ́n jowú kú. Ní àwọn ọmọ tó bí ní December 22 to January 19. Wọ́n prefer yìí pé kí ọ̀rẹ́ wọn gan mọ́kọ́ rẹ̀. Bóyá ọ̀rẹ́ wọn fẹ́ jáde ní ìsìn, wọ́n lè ní ó mọ́ jáde. And they are very, very romantic. I'm talking of Capricorn now. But mo download the Capricorn yìí sí. Once you study your partner, your child, you will not have a problem. Àwọn ọmọ tèmi ti mọ̀ wá mi. When I want something, I want it now, now, now. Àmọ́ mi ẹni sùn bẹ́ẹ̀ ṣe sọ ni, that is a risk. You want something, we want it now, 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 now. That's my risk businesses. We want it now, now, now. But I'm talking of Capricorn. Capricorn are so intelligent.
Mi tí ì ṣe Scorpio. Capricorn, they are so intelligent. Wọ́n dẹ̀ máa mastermind. Tẹ́nitì bá ṣẹlẹ̀ sí wọn lénìí, instead of them to calm down, wọ́n máa ronú, they are looking for the way out. For a solution àwọn máa ń wá tiwọn. They don't allow something to affect them. Ṣé mo kéde ìtumọ̀ tó ìwọ ń kọ wípé you are Capricorn? Kí wá ní kí n ṣe? Ṣé mo wó wà ní? Mò ń ka horoscope, mò ń kọ you are a Capricorn. Gbà tí wàá jẹ́ Capricorn kọ́, ṣé kí n mọ́ sá lọ ni? Don't try to what? To distract me. Capricorn. That is the people born between 22 and January 19. You people are not even normal on this social media. Àti kàkan tẹ́ ń béèrè kìnní kan. Kí ló tẹ́ yẹ kí ní sùúrù nílé ayé yín báyìí náà? Ẹ ní sùúrù. Ẹ dẹ̀ pé mo lè ka méjì ní ìsìn kí n sọ pé ó ti rẹ̀ mí, kí n sá lọ. Kí n sá lọ. Ẹ rò pé easy kéèyàn máa rojọ́ ni. Nígbà tá à ń ṣe nǹkan lọ́wọ́, tá a ti wà dáadáa, à ń ṣe Capricorn lọ́wọ́, òun kọ pé Taurus nìyẹn. Ṣé kí n mọ fò sókè ni? Stop it. Kí ló ń ṣe yín? Capricorn, they are excellent people. They are good people. The Capricorn. They are good people that you can confide in. Mo download kí ni wọ́n sí gan. Yeah, mo ti rí. The Capricorn. I want you to listen to this. Ṣe rí àwọn Aries, wọ́n ní the mental therapy. Wọ́n ní the mental therapy. But mi ṣe rí sí báyìí. Ẹ má rò pé ti olúwa nìkan lè máa ń ṣe. I'm not even prepared for this. Mo fẹ́ ka kíní ifá yẹn fún yín tẹ́lẹ̀ ni. But it's all well. I work according to my spirit. Capricorn. Ẹ̀yin dá ṣẹ́ẹ̀sì mẹ́yẹ̀ ká bọ́ sórí star mi. Where are the Capricorn? The demon in you. Capricorn. Tẹ́ bá wá gbọ́ star àwọn Pisces nǹkan, ẹ rí Pisces, ẹ lẹ́wọ̀n ní ìkìpa àtàwọn Aquarius. Bẹ́ẹ̀ bá bọ́bù ti Pisces fún yín, ẹ ṣàdánù. So mi tí ì ṣe Scorpio, mi tí ì ṣe Scorpion tó ń béèrè. So I don't think we have Capricorn there. Then we will move on to Scorpio. Àwọn star mẹ́rin kan wà tí Ọlọ́run fún ní IIQ. Yẹn volume kìíní sílẹ̀. Tí mo ṣe máa ń ju kìíní mi sí. Ok, àwọn èèyàn comment lórí YouTube. Tí mo ṣe máa ń fi sí silence ni mo hate phone, to be honest. Ṣé Capricorn wà bẹ́ẹ̀ kí n máa sọ lọ? Ẹ̀yin ọmọ oṣù yìí ló ń jẹ́ bẹ́ẹ̀ o, títí wọ second week in January. Ṣé wà ń bẹ́ẹ̀? Ok, ẹ jẹ́ ká skip ẹ̀. Ẹ jẹ́ ká ṣe Scorpio. Scorpio have the highest IQ in the world. They have highest IQ. Àwọn Scorpio. Scorpio are the people born. Mo ṣí kíní yẹn lẹ́yìn wájú mi kì í lè máa fún yín ní mọ́ǹtì. Scorpio are the people born in October 23 to November 21. Scorpio, before they can move closer to you, they have that inner power to study you before they can be your friend.
The Scorpio people, they are so intelligent and they are business entrepreneur. They love business. Hello. Okay, hi Esther. I noticed you interacted with my content. Thank you. It really means a lot coming from you. I'm building a series around relationship compatibility, numerology. I feel like our audiences should really vibe together. If you are open to it, I can also do a private section for you. Oh, mo ṣe tí mò ń ṣe ni òyìnbó tó ń tẹ̀sí mi tó pé mo follow horoscope ẹ̀, ó ṣe bàbí kémi ló ń ṣe private section fún ẹ. Jẹ́ n ṣí page náà. We can do collabo on IG. Jẹ́ kí n wo bó ṣe standard sí. Numerologist ni ẹ̀ náà. Tó pé mo follow ẹ̀kọ́ mi. Ògo mi scarce gan. Ògo mi scarce. Ìta fún yàn kan tí ṣọ́ọ̀bù àtọ́ bá bọ́ lọ́wọ́. Torí mo I can see you only have 100 followers. Èmi ní ẹ máa gbà wá Facebook má tún jẹ followers. Mo bá dé ọ̀dọ̀ Joyce, mo rí ó ní ìṣẹ̀ṣẹ̀ follow Joyce. Mo dọ́dọ̀ yìí Yínká, ó ti kúrò ní following, ó ti di follow. Ẹ mọ̀ gbà wo lórí burúkú mọ̀ ní máàkì, wọ́n má tún ti wọ́n follow kiri. Ó máa wọ́n follow àwọn èèyàn fún yàn gan. Ẹ notice ni bó ṣe ń ṣe lórí Instagram náà nìyẹn. My followers on Instagram before is 2.1 million. Ó dẹ̀ jẹ́ wọ 1.76 million. Ó ń ṣe lórí Facebook. So torí ẹ̀yin tí ẹ bá rò pé ẹ try láti máa check àwọn favourite yín, ṣóye yín, because tẹ́ ẹ bá rí notification wọn, Facebook wọn ń follow wọn. Ó tún ń bínú, kò sanwó, ó tún ń bínú, ó yọ follow. Orí bọ̀bọ̀ yẹn ṣẹ́ni bọ̀bọ̀ yẹn, wọ́n ní tí àdúrà bá ti gbà owó aládùúrà ò ní kà. Ó ní ọ̀rọ̀ Facebook kò yé mọ́. Ó dẹ̀ lè jẹ́ nìkan tó yẹ pé jealous son of the beach ni, bíi Talantolo. Ṣe mọ̀ pé ìgbà tó ti ní àwọn rivals bíi TikTok, tó ti ní àwọn rivals, kò get priority ẹ̀ right mọ́ láti gbà yẹn. Mo tiẹ̀ gbọ́ pé nínú group kan tí mo wà, Facebook monetization group, wọ́n ní àwọn kan míì tó máa download TikTok, ó ń strike account wọn. Kí ló nǹkan bí the most powerful mind birth date? Mo ń start láti wòṣẹ́ gẹ́tò ní kí n jẹ́ ká ṣe collabo ni. Kí ló fẹ́ rí ìdí fún mi? Orí tẹ́wọ́ ká orí péjì mi pé spiritualism lèmi náà ni. Ẹ̀bí kí mi gan kí n wò owó ifá fún ọ. Okay now. Scorpio people. They read minds. They read minds. Ẹ mọ̀ pé oṣù àwọn Scorpio is a witchcraft birth, Halloween birth. They won't be your friend. Tí institution wọn bá sọ pé this one is not bad, it's bad. No, they don't follow a crowd. And they have that light. When I say they have that shining light on Scorpio, wherever they enter anywhere, they are not flaunting, no. They are jejely, oh. They always bring a bright light. The atmosphere will change. They always change atmosphere. That's the Scorpio. The Scorpio jẹ́ nìkan, when they like you, when they don't like you. Wọ́n dẹ̀ máa ń keep grudges gan. Wọ́n máa ń díyàn sínú. Ẹ̀yin Scorpio dá, wọ́n máa ń díyàn sínú. Wọ́n máa sọ pé bye bye, wọ́n ní ṣe welcome back. That's Scorpio for you. That is Scorpio for you. They follow their mind. Wọ́n ní agbára gan. Wọ́n dẹ́ ní burúkú mọ̀, wọ́n dẹ́ ní rere mọ̀ tán bá rí wọn. Let's hear this about Scorpio.
Okay, that was a little harsh. But everybody is scared of you.
They are scared of Scorpio. Àwọn èèyàn máa ń bẹ̀rù wọn. Wọ́n máa ń bẹ̀rù Scorpio gan. Wọn ò lè stand the power tán carry. Ó dàbí dọ́tà mi ní ìsìn, last born mi. Tó bá rí aṣọ personality. They are not ashamed to say their mind. They are not ashamed. Let's read about Scorpio now. Listen to this.
You because you're a Scorpio. Okay, that was a little harsh. But everybody is scared of you. A Scorpio could walk into a room and simply ask for some salt, and then all of a sudden you have somebody that's confessing every little deep, dark thing that they've ever done. People are scared of Scorpios because you make people feel like you see through them, like you really see them down to their soul.
You see through them. Wọ́n ní ìran burúkú burúkú.
And for some people, that's not exactly comfortable. Scorpios, even when you flirt, people are scared of you. You'd be like, so I just don't understand why everybody thinks that I'm intense, but literally when you flirt, you're sitting there scanning the room like they're a barcode, and you're asking somebody what their deepest, darkest childhood traumas were on date number one. And Scorpios, I know it's because you really want to get to know somebody, like their authentic self, but you are not a therapist and they are not paying you. Also, Scorpios, when y'all give the silent treatment, it's like on a whole other scale. It's like the universe is judging them. I don't know, Scorpios, y'all just have a way of making sure that your presence is known and that your absence is felt. Like, I'm talking lock the doors and turn off the lights kind of felt, because you don't know what this Scorpio is going to do to you. So, Scorpios, y'all be acting like you're chill, but you're anything but. Y'all be like, "I'm so laid back."
Now, the Scorpio people. Ṣe pé Dublin ilé mi máa ń quiet, sàn mi quiet. Ẹ jẹ́ kí Anna dé, ó máa dé ní next week ní ìsìn fún Christmas. Ẹ̀kẹ́ wa ò ní. Tí n bá ṣàti rù, kẹmọ̀pá náà ti wà lára ni. Scorpio máa fẹ̀ lẹ́kẹ̀ẹ́ báyìí ní lẹ́mẹ̀wá. Kì í ṣe èmi nìkan ló ń ṣe, àwọn ọ̀rẹ́ náà wọ́n bá wọn sọ̀rọ̀ àdé. Ó máa pariwo yẹ́ẹ́yẹ́. When Scorpio knows you, torí pé o ní good spirit, o ò ní fẹ́ miss a Scorpio. Wọ́n dẹ̀ lórí ọ̀rẹ́ gan. Scorpio ń bá yàn jà o. Bí last born mi yẹn ṣe ní orí ọ̀rẹ́ tó, mi ì rí kan sọ pé bá yàn jà rẹ̀. Because kí kó Scorpio tó rí kó tó súnmọ́ ẹ, ó ti mọ̀ wẹ́. I can see you, Abe Rufus. How are you? You welcome. You said you are a Scorpio, but if you're a Scorpio, you don't have the spirit of discernment. Àwọn kan wà tí ò yẹ kó o bá ṣe lórí social media from the beginning due to the power tí Scorpio gbé. Ẹ rántí ìgbà tí mo sọ story yẹn fún yín so many times nígbà tá Alhaji Wasiu pè mí pé òun fẹ́ kí n wá Nàìjíríà. Daughter mi ò sí nílé, ó wà ní school. Kò sí nílé. Ẹ ṣe ẹ rántí story yẹn, mo ti sọ rí, mo sọ lórí line. That was about 4 or 5 years ago. Bí daughter mi ti school dé, ó ní, "Mummy, you are going to Nigeria." Mo ní, "How do you know?" Mi ì sọ fẹ́ gbẹ́ o. Kéèyàn péyàn kí o sì máa rò ó ẹ̀yin. Ó ní, "Can you give me your Nigerian passport, your Irish passport? I'm seizing it. You are not going. Because I had a dream. I saw some people pursuing you with guns in Nigeria." Mo ní, "How do you know? Somebody just called me. Invite. Only you are not going." That is Scorpio. They foresee. Tí Scorpio bá fi lè lára tó bá sọ fún ẹ, wàá máa bí léèrè pé báwo ló ṣe mọ̀. Because they have that instinct. They are really, really gifted with power. Obìnrin Scorpio kì í ṣe ntọ́kùnrin gbọ́dọ̀ fi ṣeré. But Scorpios, they are always fed up of relationship. Tó má ti ṣe, wọ́n ti ṣe nìyẹn. Due to their psychic power. When Scorpio love you, they are your protector in the spiritual realm. That is why. Look at this one. One of the nicest, nicest, and the beaches. Beach ni wọ́n dẹ̀ nice. Sister ẹ̀ bá wà bẹ́ẹ̀ kò pick ẹ̀. Ìwọ tó bá jẹ́ beach, beach ni wípé ṣé ẹranko mo fẹ́ pè é bíi tèmi and the nicest.
The f- Okay, so it was close, but the nicest.
Of the zodiac signs is definitely a Libra. All a Libra wants is peace and balance. And if that means that they gotta apologize for shit that they didn't do, that's what's gonna happen. You could literally cuss a Libra out and they'd be like, "I'm so sorry that you're going through it emotionally.
That's Libra.
I could never." All a Libra really wants to do is protect their peace and be up in your sheets. If that means that she gotta act like she likes your dumb little activities or your family or likes to hear you talk for hours at a time, that's what a Libra's gonna do.
Ìyálájé Cotton, you're welcome.
Just be careful how you treat a Libra because they pin up all this like inner rage from taking it on the chin. But if you piss them off, it gonna come out and you gonna be sorry. Now, the cuntiest of all the zodiac signs, hands down, goes to a Scorpio.
Ẹ̀mí pé àwọn Libra àti ìdìbò yẹn.
When I tell you that a Scorpio don't give a fuck about you or your feelings, I mean, you could be in the middle of an argument with a Scorpio, and they'd be like, "You know what?
They don't care. Tọ́ bá like it, that's
I can't believe that I loved you even more than your father did." Like, they will bring up some shit just to hit below the belt. They are going to take it to hell and introduce you to Satan. A Scorpio will also act like everything's cool, like everything's fine. Like, they will kiss you on the forehead, say they forgive you, bitch.
Wọ́n show anger wọn, wọ́n show ẹ̀, but wọ́n ti di ẹ̀ sínú.
No, they don't. They are just taking time to plan out something that is going to scar you for life. Now, this is just my opinion. So drop a comment below on who you think the nicest zodiac sign is and who's the biggest bitch. Who is the nicest of the zodiac and who's just a bitch? Okay, so it was close, but the nicest of the zodiac signs is definitely a Libra.
The nicest is Libra. But we are not in Libra yet. We are talking about Scorpio. Scorpio kò sẹ́ni tí wọ́n lè lálé. They are so confident. And they don't lie. They don't gossip. Oh, the Limono Scorpio, they are so secretive. Oh, Limono Scorpio. So like now, the most powerful tó ní agbára nínú gbogbo àwọn zodiac sign, àwọn mẹ́rin kan wọ́n fẹ́ dárúkọ wọn bí báyìí nísìn. Ṣé wọn náà tún lè dúró ni? Ṣé gírì mú ẹ kí n fi tissue?
It with everything they've got. They don't just take charge, they fucking own it. Number 3, Scorpio. Don't fuck with a Scorpio. These people are intense as hell and have this quiet power that'll make you feel like they can read your soul. They are determined as fuck, and once they set their sights on a goal, no one and nothing is stopping them.
They read soul. Wọ́n read yẹ. Àti Leo.
They're emotionally intelligent and will manipulate situations to get exactly what they want. Beware the power of a Scorpio. Number 2, Aries. Aries is the fucking embodiment of power.
Aries, yeah.
They're fierce, ambitious, and unstoppable once they get going. Their drive and energy are unmatched, and they can make shit happen no matter the odds. They charge headfirst into any challenge and come out victorious every damn time. If you're in their way, prepare to get steamrolled. Number 1. These signs are the ultimate powerhouses. They're disciplined as hell and can turn any dream into a fucking reality. They have a vision and are willing to put in the hard work to get to the top.
Ó dà pé Virgo ló fẹ́ sọ
No one gets in their way because they are relentless and will outlast anyone who tries.
Now, let us be pausing it.
Capricorns play the long game and they win.
Capricorn.
No exceptions.
Àwọn náà wọ́n ní power gan.
Top 4 most fucking powerful zodiac signs. Number 4, Leo. Leos are natural born leaders with this magnetic fucking energy. They command attention the second they step into a room. Their confidence and charisma are through the roof. And when they decide they want something, they'll go after it with everything they've got. They don't just take charge, they fucking own it. Number 3, Scorpio. Don't fuck with a Scorpio. These people are intense as hell and have this quiet power that'll make you feel like they can read your soul. They are determined as fuck, and once they set their sights on a goal, no one and nothing is stopping them. They're emotionally intelligent and will manipulate situations to get exactly what they want. Beware the power of a Scorpio. Number 2, Aries. Aries is the fucking embodiment of power. They're fierce, ambitious, and unstoppable once they get going. Their drive and energy are unmatched, and they can make shit happen no matter the odds. They charge headfirst into any challenge and come out victorious every damn time. If you're in their way, prepare to get steamrolled. Number 1.
Ọlọ́run, a máa finish ẹ ni.
These signs are the ultimate powerhouses. They're disciplined as hell and can turn any dream into a fucking reality. They have a vision and are willing to put in the hard work to get to the top.
You are so hardworking.
No one gets in their way because they are relentless and will outlast anyone who tries.
Capricorns play the long game and they win. No exceptions.
They win.
Top four most fucking powerful zodiac signs.
Okay, now let me now explain to you.
Number four.
Capricorn, they are adamant. I want to December more second week in January. Once they wish that they want to get in their ghetto, they will get it, and they always win. Ṣé wá rí àwọn ìràwọ̀ ìbọn ṣe tó? It all depends on your personality. Ó depend lórí personality yín ló fi lè ṣiṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé òun ní agbára, kò mọ̀ pé òun ní agbára, bọ̀ tó ń ṣoògùn kà. Ó ti bà agbára ẹ jẹ́, agbára, because you are powerful. Leo is by fire, and fire can destroy anyone on their way. Leo tó bá ti ń tojú bọlé, agbára ẹ ti dòfo. Leo tó bá ti ń ṣèkà, agbára ẹ ti dòfo, because Holy Michael ló ń bá wọn ṣiṣẹ́ oníná, kò dẹ̀ ń ṣèkà. Lẹ ṣe rí pé tẹ bá rí Leo tí ò ṣoríire láyé, ó ń ṣèkà ni. Oṣù wo ni Leo? I need to use another phone. Àwọn wo ni Leo? Ẹ wò dán.
And will outlast anyone who tries.
Yeah, No, another phone.
Capricorns play the long game and they win. No exceptions. Top four most fucking powerful zodiac signs.
Àwọn Leo yóò dà pé láàrin kinní ni wọ́n wà.
Number four, Leo. Leos are natural born leaders with this magnetic fucking energy.
They are born. Ó wá ń ṣèkà.
They command attention the second they step into a room.
Ó wá bí tó ti ń ṣépè fọmọ òun ṣe gbogbo ẹ̀.
Their confidence and charisma are through the roof.
Agbára yẹn ò ní manifest.
And when they decide they want something, they'll go after it with everything they've got. They don't just take charge, they fucking own it. Number three, Scorpio. Don't fuck with a Scorpio.
Àwọn Leo ní tán bí ní July 23rd sí August 22. Àwọn agbára kan wà tó jẹ́ pé àfọwọ́fà lágbára yẹn ò ṣe manifest. Èmi ò ṣoògùn ìkàríjọ́ tán ti bí mi. Mi nìkan ṣàṣeyàn rí, mi ì dẹ̀ ṣoògùn fẹ́ rí. Because people always love Aries. Apart bí wọ́n ṣe sọ pé the sexiest tó ń mèrè ṣe jù lórí bẹ́ẹ̀dì Aries. Fire ni wọ́n lórí bẹ́ẹ̀dì. Wọ́n ní energy fún sex. But tí agbára tó o bá gbé wáyé, you don't know, you don't detect yourself. Ẹ wo ìgbà tí mo ní mò ń ṣe bá dàrí kan bàdàn, mò ń ṣe oògùn àánú, opposite ló ń ṣiṣẹ́ fún mi because it's not my star. Because iná ni mí. Until I really realize I detected myself and I'm using my power without any interference from outside world. No, I use my power now. So lára wọn ni Capricorn. They are gifted with power. They are so powerful. O ò gbọ́dọ̀ tọwọ́ bọ nǹkan tó lè jẹ́ bí ẹ̀ṣẹ̀. Ìwọ gangan, these powerful people they are talking here, olùṣègùn ni wọ́n. Mo sọ nǹkan kan yìí pé so many things ló lè fà tí business mi ṣe máa ń fall láti iye ọdún tí mo ti ń try láti mo ti ń struggle. Bóyá nítorí pé bàbá bá mi yẹ̀ wò, bàbá rú mi lára gbà, meanwhile it doesn't tally with my aura because you are not detecting your power. Scorpio are so intelligent. They are so intelligent. Kò wá síbi tí Scorpio wọ̀ báyìí. They don't want to be seen o. Wọn ò gbé gara wọlé o. People always see them. Á dàbí ìgbà tí bright light wọlé ni. Á dàbí pé bright light ó wọlé ni. Now, that is about Scorpio. They are so intelligent and they are leaders. They are leaders. Ẹ wo ẹni tó ní school bí tọmọ mi ti ń teach. Ó love ẹ̀ bí ojú. Tó jẹ́ pé tí student mi bá ṣẹ́ ní kíláàsì mi, wọ́n á ní kàn lọ pé Miss Hannah wá. Èyí tó fún ní the best teacher of the year. They know láti do a confrontation. But don't ever do it. No, that is Scorpio.
They are so powerful. Scorpio, like they are the people born between October 23 to November 21. Since you have heard about your power, o need kó máa tójú bọlé. O need it. Now let's talk about kí lè náà tó ń sọ nípa kí lè tó ká gbọ́n tó wí.
As a natural disaster.
Disaster kẹ̀.
First, we got Aries. We're gonna go ahead and give them volcano. It's unpredictable. We didn't really see it coming, but we kind of felt it coming. And then boom, here it is.
Disaster báwo?
We got Leos. We're gonna give them wildfire. It starts in one little spot. Next thing you know, everybody gotta deal with this shit. Next, we got Sagittarius. We're gonna go ahead and give them drought. They'll just walk out your life and just leave you stuck.
Kí mo sọ fún yín, Sagittarius ò fẹ́ kẹ́ yọ̀ ń lẹ́nu.
Like, what happened? We got Cancer. Cancer is a big sign of accountability. So you try to run away from the ocean, they gonna bring the ocean to your ass.
Eh, tsunami làwọn Cancer.
Next, we got Pisces. We're gonna go ahead and give them flood. It takes a lot for them to get there, but drop by drop, little by little, you look around now, we all fucked.
Eh.
Next, we got Scorpio. We're gonna go ahead and give them lightning storm. It's dark, it's mysterious, and nobody really knows what the fuck is going on. We got Libra. We're gonna get them ice storm. They fun, they sweet, they
Aries have the unique ability to read minds and hearts. They don't merely sense energy, they feel it deep within their bones. Don't be deceived by their fiery yet carefree demeanor. It's a well-crafted illusion. Beneath
Ẹni tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ bí ni àwọn tó bí ní March 21 sí April 19. They are the nicest people if you don't cross their path. Ó dẹ̀ máa ń pẹ́ ìjà. Let's continue to hear about them.
Unique ability to read minds and hearts. They don't merely sense energy, they feel it deep within their bones. Don't be deceived by their fiery yet carefree demeanor. It's a well-crafted illusion. Beneath that surface of confidence lies an unshakable instinct, a warrior's mind that analyzes every word, every glance, every silent intention, and any hint of betrayal. That's where their fire ignites. When betrayed, they don't forgive. They don't forget.
No.
They destroy.
No, they don't forget.
They don't just listen to your words, they feel the energy behind them. Every pause, every insincere smile, every subtle change in tone, they catch it all. They don't need you to admit your betrayal. They knew it before you even made your move. You might think they act impulsively, but no, they strike with precision. You might believe they don't care, but in reality, they burn through every lie. Every interaction, every decision, every flicker of hesitation is stored, calculated, and ready to be unleashed when the time comes. But here's the thing about an Aries. While they may know everything about you, you'll never fully understand them. When an Aries is betrayed, they don't just react, they finish it. And they do it with such force, such finality, that by the time you realize what's happening, it's already over. There are no second chances, no lengthy conversations, no desperate pleas for forgiveness.
No second chance.
One day you were their priority, the next you no longer exist. They won't stalk your social media, won't gossip, won't waste a second of their time thinking about you. No, they erase you as if you were never there. And that absence, that sudden void where their presence once was, will consume you. Because Aries don't just leave, they vanish. So Aries people, if this resonates with you, comment your birthdays below. Aries have the unique
Aries are the people born in March 21 to April 19. They are the first that God created with fire. If you see any lazy Aries, ayé ń yọ lẹ́nu. Because our independent, we don't depend on people. Ẹgbọ́n tó sọ pé wọ́n stalk social media, àní tí àwọn ọmọ yìí bá dárúkọ pé lágbájá actress, mo ṣe máa lọ go. We don't stalk people because we are not looking for help. Àfẹ́ bá wọn ṣọ̀rẹ́ yìí pé bóyá pé no Aries, àwọn ọmọ March 21 to April 19, They are not proud, but they are disciplined. Tẹ́ bá rí ibi tí Aries bá ti ń báyàn ṣeré, you will be surprised wípé, but a ní fierce look. Àwọn èèyàn máa ń bẹ̀rù wa because we say it as it is. Aries say it as it is. They don't care whom they goose. No, they say it as it is. A ní máa pẹ̀pẹ́. Aries dẹ̀ ni wọ́n máa ń like kó máa dá wà because they are a fast thinker. Wọ́n really like kó máa keep ọ̀rẹ́, but wọ́n lórí ọ̀rẹ́ gan. But anywhere tó bá ti wà, you will feel their energy. Wọ́n á ṣeré, wọ́n á ṣe gbogbo ẹ̀. Ibẹ̀ ló mọ̀. Aries kò lè tolerate ẹni tó bá ń fake life. Aries ò lè tolerate ẹ̀. Ẹ rí i pé tí n bá sọ̀rọ̀, mi ìwà diplomatic tí n bá ń sọ̀rọ̀. I'm not diplomatic. Màá là mọ́lẹ̀ ní gbàgà. That is Aries for you, because we fear no one. As a leader, you don't you fear no one. You fear no one. Àwa ti sọ tiwa ti lọ nìyẹn. Aries ò dẹ̀ kọ́kọ́ tọ́yàn. We give them long rope. But ẹ̀kan náà tó bá dàbò wọn báyìí, because ram ni wá tó máa ń kàn àgbò, tá a bá kàn báyìí, ò ní get life easy mọ́. That is Aries for you. Aries love to protect anybody around them. They protect. If they love you, they protect you. Kí ló dé tí wọ́n sọ pé Aries nídìí therapy? Ẹnu ẹ mú gẹ́ yìí, ó máa bẹ́ẹ̀ jà. Gemini dẹ̀ ní ẹ̀ o. Ẹ máa gbọ́. Oh.
From beating your ass. Two, when an Aries thinks I said what I said, is conflict resolution. Everybody else out here apologizing, and an Aries is like, "Nope, standing on business." Three, when an Aries thinks that patience is a personality flaw, tell an Aries no, and that Aries gonna beat your ass. Four, when you've pissed off an Aries and they take a deep breath, they're taking that deep breath because they're about to fucking obliterate you. They're about to tell you all about yourself.
Hello.
They're about to send you to therapy by shit that they're saying that they know is gonna hit below the belt.
A máa gbẹ̀san.
Bitch, they taking it to hell. And five, when an Aries cusses you out and then like an hour later is like, "So you want to go get tacos?" Bitch, 'cause an Aries will get mad, mad, and then they'll get over it and act like nothing happened. Meanwhile, you're traumatized. Drop a comment below on why you believe an Aries needs
Ìwọ ló máa wà traumatized Aries bá tó bá hit yẹ. Bọ̀ bá a ṣe sọ yẹn àti gbàgbé. That is Aries for you. Aries, bá a ṣe sọ yẹn, but Aries, ẹ máa mú àṣọ nǹkan kan lórí social media. Everybody know my callings. I face the politician, I face the kings. Àwọn ọmọ àlè yìí máa wá tẹ̀mí mọ́lẹ̀. Wọ́n lè wà lẹ́ẹ̀kìnní kì má dáhùn, wọ́n wá lẹ́ẹ̀kejì kò má dáhùn, wọ́n lè wà lẹ́ẹ̀mẹ́wàá. Tí n bá kọjú sí wọn straight báyìí, ayé wọn ò ní balance mọ́. We take our time to react. Ẹ wo iye ọmọ ọdún tó tọ́ ọmọ oníṣìgìdì yẹn tó fi ń wá fún mi láì wá fún, tó ń wá, tó gbé babaláwo wá. Ẹ rí pé mi sọ̀rọ̀, kódà wọ́n fi mí ṣe yẹ̀yẹ́ pé mo bẹ̀rù ẹ ni. Ní ìsìngbà tí mo gbà mú ẹni tí ó gbà lọ́wọ́ mi, mi tí ì rí. That is Aries for you. And tètè rí àti sí ìbínú. We give people a long rope. Nígbà tí Lizzy pé rẹ̀ ní Aries, Lizzy ò ń ṣe Aries. We think before you act. Báwo ni Lizzy ṣe máa pe rẹ̀ ní Aries? Kì í ṣe irú orúkọ ẹ̀, ó máa àdọ́tì gbogbo nǹkan ní nǹkan láyé ẹ̀ ni. Ṣé yẹ tó bí sílé alámọ̀? Àmọye àwọn míì tí wọ́n bí sílé alákọ̀wé, kò sẹ́ni tó ní dé tó ní birth certificate. She's not Aries. Kì í ṣe gbogbo ajá tó bá gbó Aries ló máa ń dáhùn, because you are a leader. A leader must be tolerance. We lead. Like people says wípé wọ́n máa ń lo language kan wá ní Esabod want to control Facebook. No, Aries controls the world. Even in school, in anywhere, within your friends. We say it as it is. We are fearless. Aries doesn't lie. Because as a leader, Irú Trump nísìn, for example, is a leader. Ẹni tó bú Omar lẹ́nu jẹ́ mẹ́ta tó ní Omar ẹ̀yìn tẹ́ ẹ̀ ní nǹkan kan tẹ́ ẹ̀ ṣe, that is a leadership role. Leader ò kì í bẹ̀rù ọmọlẹ́yìn, no. But kádìlísì gẹ́rìsì ni, so many things ni bàmá ignore. Gbogbo nǹkan lèmi ignore náà, ṣé mi rí àwọn tó ń gbó ni? But tí n bá rí pé repeatedly òun ṣe kinní yẹn, tí n bá ya wèrè lẹ́ẹ̀kan bí volcano ni o. Ẹ̀ẹ̀kan yẹn náà dẹ̀ ni bí mo kàn máa fẹ́ pa. Tí n bá rí pàṣẹ ju ẹ pọ̀ jù, tí n bá bọ́ọ̀sì pẹ̀lú ẹ̀, ayé àbàjẹ́ mọ́ mi lọ́wọ́. That is why when you see lots of people that bully Esabod every day, because they are looking for irrelevant, because they are looking for followers, they are looking for money for abusing Esabod, I do ignore them. Because a leader should not react to everything. Kì í ṣe gbogbo ẹni tó wà lẹ́yìn ẹ̀ tó bá ń gbó ló máa dá lóhùn. But ẹni yẹn bá rò pé òun smart, ẹ pinch ẹ gẹ́gẹ́ kó náà mọ̀ bó ṣe rí. That is Aries for you. Then we follow rules. Jọ́ mo ti délùú òyìnbó, ọlọ́pàá ò mọ̀ mi rí. We follow rules. We follow rules. We are so smart, we follow rules. Wọ́n máa ní nǹkan báyìí máa ṣe, you follow. That is Aries. But we are so hardworking. Ìtọ́lẹ̀jẹ̀ ká wà hardworking is energy. Ẹ rí i pé tí máa wà ní ilé pákó ibi ewé yẹn, mo lè ṣiṣẹ́ 24 hours. Àmọ́ mẹ́ṣẹ̀ wà ń bẹ̀. We have that energy. So Aries are a good lover. They are a good lover. Tó bá ní wọn. They don't know how to lie. They don't hide things from their partner. For their partner. Pé ìtàn sọ pé iye tó bá ní lọ́wọ́ máa sọ fọ́kọ, that's not Aries. Wọ́n á bẹ́ẹ̀ fowó lò, wọ́n á bẹ́ẹ̀ fi gbogbo lò, gbogbo nǹkan rò. But when they say it's finished, it's finished. Mi rò pé mo finish pẹ̀lú ẹ̀sìn mi kankan rí tí mo pè sórí fóònù àbí mo lọ sẹ́nu ọ̀nà ìkín lọ́bẹ̀. No, once it's finished, it's finished. Tí a bá ti rí pé there is no solution, Aries move on. That is Aries. Now let's move to Gemini. Gemini are two faces. Gemini are two faces. When you hear that ojú méjì ní Gemini ní, you might be thinking wípé bí àwọn ń ṣàbòsí. No. They mean they can be cold now. In another 5 minutes, they can be happy. Gemini are unpredictable. That is May 21 to June 20. Gemini, wọ́n ní agbára. They are part of the people that are blessed with power. And they can see beyond. Tọ́rẹ́ kan tó bá ní ọ̀rẹ́ kan lénìí, wọ́n máa rí Gemini máa rí the mind ẹnìyẹn, kò dẹ̀ ní mọ̀ kò ń rí jẹ́. A kàn rí pé ẹnìyẹn pé kò ní gbé fọ́ọ̀mù. They are the smartest in reading minds. Gemini are difficult to manage in relationship unless you understand them. Number one, Gemini are a dominant. Tó bá fẹ́ wọn níyàwó, they are a dominant. Wọ́n máa ń dominate èèyàn with love ni o. Wọ́n máa pamper ọkùnrin, wọ́n máa yọ ìpín ojú wọn, wọ́n máa yọ ohun etí wọn, but they have the male energy. Tó pé ọkùnrin tí ò bá understand wọn, á máa ní pé kí ló dé gan-an, because Gemini fẹ́ kó máa appreciate òun 24 hours. Gemini ó fẹ́ kó máa appreciate òun pé thank you love, the food is good, the kinikan is good. Gemini tó máa tún bí ẹ́ oúnjẹ tó ti sè látàárọ̀ pé zigu tọkọ ẹ ó ní ó tún máa bí ẹ lálẹ́ kó tó sùn, do you like that food? That is Gemini for you. Let's see what it says about Gemini.
Geminis, this is a what you need to hear video.
The video that I recorded first was a lot longer, and I feel like the one that I posted for the subs needs to be posted for the general population. So I'm going to actually post that video instead and post the other one in the subs. Okay, you guys still get your readings, but I'm switching them around. All right, so the read is now starting. Okay, so Gemini's in the subs. Okay, so
Wọ́ lọ. Ẹjọ́ ẹ̀ pọ̀.
Okay, so Aries.
Ó ní díẹ̀ kan tí mo máa ń
Ranking the female zodiac signs from least to most intimidating.
Lọ́wọ́ náà lọ. Mo ní favourite tí mo máa ń wò. Oh, now. Gemini are a private people. They are so private. Wọ́n lè face camera. Gemini are so private. Tí wọ́n lè má ní kékeré má délé àwọn. They are so private. They love their private life. Àmọ́ ọ̀rọ̀ ẹnu Gemini ò dáa. I will play it now. Tó bá tọ́ Gemini, tó bá fún ẹ ní ọ̀rọ̀, yéé, ọ̀rọ̀ burúkú ẹnu Gemini ló wà. Gemini, òkú ọ̀rọ̀ burúkú ń bẹ lẹ́nu wọn. Sórí bó ṣe ń pamper ìwọ ọkọ wọn yẹn tó ń ṣe pé tó bá fún ẹ ní òkúta o, èmi ò lọ́rọ̀ lẹ́nu Gemini. Jẹ́ ká wo gbọ́n tó.
Gemini are very private people. Even if they trust you, they may not let you in.
Wọ́n ní jẹ́ kó wọlé wọn.
Gemini are flirty but picky. So consider yourself lucky if they choose you. Comment your birthday and find your Gemini twin. Gemini are the most brutally honest of the zodiac. They don't care who doesn't like it.
Very honest.
Gemini hate liars and will never forgive them. Gemini is one sign that knows how to move on. They won't stress over anyone who wouldn't do the same for them. A Gemini will not tolerate someone sending them a bunch of mixed signals. You either want to be in their life or you don't. Gemini are the friends you want to have because they are the most loyal and supportive people. They don't betray the ones they care for. When Gemini let go, they let go completely. They want absolutely nothing to do with you. If a Gemini has a messy room, don't worry, they know where everything is. Gemini are the easiest to talk to, but the hardest to understand. Don't ever mistake a Gemini's calmness as acceptance and their kindness for weakness. Gemini are very private people.
Okay. Gemini, wọ́n wà kẹrin, wọ́n dẹ̀ láwọ́. Wọ́n láàánú èèyàn. Wọ́n ṣe nínú ìwé kan tí mo ka, ìwé mi ní Dublin nípa horoscope. Iṣẹ́ tó yẹ kí Gemini máa ṣe ni iṣẹ́ bí iṣẹ́ care, nurse, because wọ́n wà conversant. Ara wọn balẹ̀ láti báyàn sọ̀rọ̀. Wọ́n mọ̀ bó ṣe bí èèyàn bá wà nínú problem, Gemini ó máa farabalẹ̀, á counsel ẹ̀. You see that they be a social worker or counselor. They are very good. And they hate liars. Tí o bá mú Gemini lọ́rẹ̀ẹ́, tẹ́ bá jọ jókòó sínú sitting room yìí, ó ń rí ìdẹ̀. Ó ti ń sọ lọ́kàn ẹ̀ pé àwa mẹ́rin lélẹ́, bó bá pè mí, mi ní gbé fóònù ẹ̀ mọ́. That is Gemini. And they are so hard working. Àwọn ni wọ́n clean jù nínú gbogbo zodiac. Irú mi ò lè bá Gemini gbé. Ilé mi yìí kò tí ì clean lójú wọn. Gemini, they are so restless. Tó bá yẹ tí ọkọ bá ní pé jókòó, jẹ́ ká máa wo television, Gemini wá nǹkan tó fẹ́ clean. Ó wá nǹkan tó fẹ́ clean. That is Gemini. Gemini wá nǹkan tó fẹ́ máa clean. Gemini ó lè bẹ̀rẹ̀ sí scrub lé láì dọ̀tí. That is Gemini. They are full of energy. The reason why they call them twins or two-face, you cannot predict Gemini. So if you have a Gemini, that is people born between May 21 and June 22. Yeah, May 21 and June 20. Ọmọ tó bá lọ́mọ tó bá Gemini, you need to study them because they are two face. Horoscope one is two face. That they might be nice today, they might be bad tomorrow. In a second, they can snap. In a second, they can be happy. That is why they call them two-face. But ó yẹ kéèyàn máa study ọmọ tó bá bí. You don't need to argue. Òun tó snap yẹn ló tún máa pẹ́ padà. Then Gemini like a argument. Ọ̀nà ara conversant náà ni.
O ò lè win Gemini nínú pé kó o sọ fún wọn yí pé black ní cover fóònù yìí. Tí Gemini bá sọ pé red ni, tó o bá fẹ́ kílé ayé ẹ̀ kó ta, sọ fún pé red ni, kó o ti gbọ́. Bọ́ tó o bá sọ fún Gemini pé a ní tó mú lọ́wọ́ ẹ̀ black ni, ọ̀sẹ̀ kan yóò mọ̀ tẹnu mọ́ ni. A ní tó bá tún jí láàárọ̀, a ní kíní yẹn red ni. That is Gemini. Ẹni tí ò bá ní sùúrù kò lè ní ọmọ Gemini. Yes, we are very clean. Cleanliness yín mi ì lè fẹ́ yín. Gemini sì Gemini, táwọn fẹ́ lo kọ́ọ̀pù báyìí, wọ́n mọ̀ wò báyìí. Gemini, cleaning freak ni wọ́n. Gemini á sọ pé kó má wọ bàtà wọnú ilé òun. Tó tẹ́ Gemini bá sọ wípé tó bá ti fi iṣẹ́ dé pé báwo ni òun rest, bóyá òun sùn, wọ́n lọ lé ẹ̀, ó wà mí tó ti ń clean. Ó ti clean kí ni ẹ̀ kò dọ̀tí o, ó sì tún fẹ́ clean. That's a Gemini. Ọkọ tó bá fẹ́ wọn, tí ọkùnrin yìí ò bá ní understanding nípa zodiac, wọ́n máa jà, wọ́n máa jà. Torí tí Gemini bá pè funfun ní pupa fún ẹ, sọ pé pupa ni, lọ sùn. Bọ̀ tó o sọ pé funfun, tó sọ pé irọ́ ni, wàhálà ò ní súnmọ̀júmọ́, yóò mọ̀ jẹ́ lóru àní kíní tí mo fi yẹn. That is Gemini. O ò lè win argument pẹ̀lú Gemini. They will manipulate your brain. Wọ́n á dorí ẹ̀rù. Ó dàbí dọ́tà mi ni. Mo block ẹ̀ dákú. Tá bá ti ń sọ̀rọ̀ ní ìsìn, tó bá ti ń argue, màá ní ṣe o ti bẹ̀rẹ̀ sórí bẹ̀. Màá block ẹ̀, á pè sórí fóònù kejì, màá block ẹ̀. Ó ti mọ̀ ní wà mí. Torí mi ì lè rújọ́ ló gẹ́bẹ̀, torí Aries ò lè rújọ́. We are so private. Gemini. Wọ́n dẹ̀ lè fi ìkẹ́ love, wọ́n lè fi ba ayé èèyàn jẹ́. Láì gbé kán máa gbé flower kiri, kán máa ṣe para. They are so good in gift. Ṣùgbọ́n tí Gemini bá fẹ́ Africa, they will not understand them. It's only òyìnbó that can understand them. Torí àwọn ọkùnrin dúdú, wọn like wàmọ̀ típẹ̀ntìpẹ̀. That is Gemini for you. Gemini lè mú orí ọkọ ẹ̀ kó ní, ah, báwo ni wọ́n dẹ̀ ṣe gérun yìí? Ah, jẹ́ ká ń bẹ́ẹ̀ tún gé. That is Gemini. They are so curious. That is why horoscope wọn ìbejì báyìí ni. Èèyàn kan ní o, but ojú méjì ló ní, wọ́n ṣe máa ń kó wọn ní two face. So tọ́mọ ẹ bá ti wà moody tó jẹ́ Gemini, kò fi ṣèkà. Kò fi ṣèkà. That is Gemini attitude. That is Gemini attitude. This is Gemini. Ohun tí ó kọ́ mi bẹ̀ mi tẹ̀ fẹ́ play nípa àwọn Gemini ọ̀kọ̀ọ̀kan mi báyìí. Gemini ní ó ló máa fọ̀rọ̀ lọ ẹ o. O then another thing, o ò lè bá Gemini lọ ṣe shopping. Irú èmi ní ìsìn máa dé store tí máa ti ra aṣọ kan tí mo ti rà. Èmi ò ń wọ̀, mi ń test aṣọ. Mi ní time àti lọ change aṣọ. That is a we are full of energy. Mo wá lè rà kó kéré o. Kàkà kí n tún dá padà, màá kàn jù sẹ́gbẹ̀ẹ́ kan. Tó bá bá Gemini lọ ṣe shopping, ṣáà mi sọ pé ó kọ́ lọ fún iṣẹ́ níjọ́ yẹn wípé ọ̀gá mi lè wà bí iṣẹ́ lè lọ ṣe shopping. Tí Gemini tí ó bá rí kinní, á fi hàn yín. And my husband, can I buy it? Oh, this is beautiful. Gemini tún fẹ́ béèrè lọ́wọ́ àwọn customer tó ń wọlé yìí pé wọ́n máa tó bá wọṣọ báyìí, á tún béèrè lọ́wọ́ àwọn tó wọlé pé ṣaṣọ ìfáyín. Gemini, they don't make their mind up easily. Tó bá lọ bá wọn ṣe shopping, ẹ̀ jà wálé ni fún ẹni tí ó bá ní sùúrù. Tó bá ti sọ pé kìíní máa fine o, wọlé ó fẹ́ béèrè lọ́wọ́ èèyàn 20 tó ń kọjá lọ pé ṣó fine lóòótọ́. That is Gemini. They are so selective because wọ́n wà fashionable. They are so selective. Àmọ́ Gemini, ah, yìí tí rí zodiac tó lè win Gemini nù pé kéèyàn jiyàn láyé.
May 21 to June 20. Ọ̀rọ̀ ẹnu yín ò dẹ̀ dáa. Ah, ọ̀rọ̀ ẹnu Gemini ò dáa. Bọ́n ṣe nice yẹn, tí wọ́n bá fún ẹ ní lámbà, wàá máa wo rẹ pé ṣé lóòótọ́ ni mo ti ṣe kinní rí. Gemini, o ò lè bá Gemini rojọ́ ní court, wọ́n á tiẹ̀ mọ́lé fún Gemini. Torí tẹkúntẹkún ni Gemini máa rojọ́ tẹkúntẹkún. Ẹ wọ́n á rò pé ti fìyà jẹ wọ́n ni. My husband desperate because he said I'm too clean. Jẹ́ kọ́kọ́ ẹ mọ̀ pé zodiac ẹni, zodiac ẹni. Wo David Beckham, ìyàwó ẹ̀ Spice Girl, ó dìídì gbé lọ sí hospital ní pé kán admit ẹ̀ for mental illness. Ó ló ti clean jù tó yẹ pé ó ti wá inconvenience àwọn nínú ilé, pé táwọn bá fẹ́ jókòó sórí iṣẹ́ àní ẹ má ti jókòó. Gemini àgbà orí, kò sí nǹkan kan tó yẹ iṣẹ́ àyàn. That is Gemini for you. But Aries, mo lè mú kọ́ọ̀pù nínú orí àkìtàn kí n fi bọnu. That is Aries. But Gemini, so you need to understand all these things. It's not that yí pé Gemini láṣejù, that is them. Gemini are unpredictable. That is how they have two faces. But they are so private. They don't want anybody to know anything about them. They don't want you to come to Gemini are so private. Like now, ẹni yìí kọ yí pé ó ní Gemini béèrè pé, "Should I do it?" Ó ní their family will say no. Ó tún béèrè lọ́wọ́ rẹ̀, wọ́n ní no. Ó béèrè lọ́wọ́ everybody, ó ní no. Ó tún wá béèrè lọ́wọ́ Ọlọ́run, ó ní no. Gemini ní, "Fuck it, I'm doing it." That is Gemini for you. Meanwhile, ó ṣe pé gbogbo ìdílé pátápátá ló ti ó mọ̀ pé kíní yìí òun ò gbọ́dọ̀ ṣe o. Ó dẹ̀ mọ̀ pé òun ò ní ṣe. Gbogbo ẹni tí wọ́n wà lára ń di ẹ̀ ní Gemini máa fọ̀rọ̀ wádìí ọ̀rọ̀ lẹ́nu yín. That is Gemini for you. Wọ́n ní Gemini ó ń béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ṣé kò ń ṣe, àwọn ẹbí ẹ̀ bọ́ ṣe pọ̀ tó, wọ́n ní kó má ṣe. Ó mọ̀ pé òun ò ní ṣe o, but Gemini fẹ́ fi ẹjọ́ pààyàn. Ó tún béèrè lọ́wọ́ àwọn friends wọn kọ́ friend, wọ́n ní, "No, don't do it." Okay, ó wá tún béèrè lọ́wọ́ gbogbo ará ìlú, everyone, wọ́n ní no. Ó wá universe lọ́lọ́run, ó wá béèrè lórí, ó ní, "Fuck it, I'm doing it." Ṣe kó ti kọ́kọ́ bọ́dà gbogbo àwọn àgbáyé. That is Gemini for you. Will I say Gemini, are they indecisive? Wọ́n kàn fi controversy ṣe wọ́n ni. They are so clean. Tó bá wọ ilé tí Gemini bá wà, wà rò pé palace kan ẹ̀ ni. Mọ́tọ́lẹ́tì wọn, everything báyìí, bling bling ni. Kì í ṣe bling bling irú ti cleaning. They are a clean freak. Mommy, you just talking about me. Ṣé ẹ mọ̀ yìí pé ó dábàá ṣe ń ṣe yìí because ọ̀pọ̀lọpọ̀ àwọn Nàìjíríà, we are not familiar with zodiac. Àwọn ọkùnrin gan máa sọ pé ṣe bó ti fọ abọ́ yẹn lẹ́ẹ̀kan. Wàláì, Gemini lè fọ kọ́ọ̀pù yìí ní six times a day. That is Gemini for you. That is Gemini for you. Gemini tó bá fẹ́ lọ kí ẹ gan, yóò di kọ́ọ̀pù tiẹ̀ sínú báàgì. Gemini. But they are very good. They are caring. They can counsel you. Kí lè léèwé nípa Gemini bí?
Quiet. When you talk to them, you wish they were quiet. When you know them, you'll be scared when they're quiet.
Be quiet Ṣé ti gbọ́?
Gemini still has a. When you meet in Gemini, you think they're quiet. When you talk to them, you wish they were quiet. When you know them, you'll be scared when they're quiet. Gemini still has a smile on their face, even when they're sad.
Exactly like my daughter.
Gemini's mouths get real disrespectful when they get mad.
Àlọ́rọ̀ ẹnu wọn ò dáa.
That's why they don't like to argue. Gemini are the realist ones who deal in facts. Single Gemini are casually flirty or oblivious to flirting. Gemini don't like compromising, but they'll do it for the right person. Gemini prefer their relationships to be more private than public. Gemini will forever be the outcast, the lone wolf, the black sheep, and they're okay with that. If you piss off in Gemini, they can ignore you so hard that you'll question your own existence. Gemini have a very individualistic spirit and need time to themselves to recharge. When a Gemini tells you how they feel, they mean it. It takes a lot for them to open up to someone. Gemini will get mad at you and block you. Gemini have their masters in reverse psychology. Gemini tend to be stubborn, yet they are extremely genuine. Gemini can look you dead in the face while you're talking and not hear a word You said. Gemini tend to have very thick skin, so nothing can really break them emotionally unless it's coming from someone they really care about. Gemini loves weird and quirky people, and those with big hearts. Gemini are quiet thinkers. You'd be surprised at how many different things they think about on a daily basis. When you meet in Gemini, you think they're quiet. When you talk to them,
Ó dàbí daughter mi. Ibi tí lẹ́nìkan sọ pé bọ́n ṣe máa ń bú daughter mi yẹn, Tina, Tina, Tina. No, they are private. Tí n bá ń ṣe fídíò lọ́wọ́, tó bá wọlé àbí tọmọ ìbá bá wọlé, á ní kí n delete it. They are so private. They love their private life. That is Gemini. Tó bá dẹ̀ pàdé Gemini, wàá rò pé wọ́n máa ń ní quiet face, wọ́n dẹ̀ rẹ́rìn kú, wọ́n smile kú. That is why they call them two face. Inú àdùn pé, "Oh, you are so pleasant." Tí Gemini bá ju bọ́ǹbù ọ̀rọ̀ fún ẹ, bí mo yẹ jẹ́rìsì bó ṣe sọ pé tó bá ju bọ́ǹbù ọ̀rọ̀ yìí síyàn pé yàn ní gẹ̀ẹ́ta rẹ̀. Gemini, ọ̀rọ̀ burúkú wà lẹ́nu wọn. Ẹ̀yin tẹ́ fẹ́ Gemini, ẹ̀ sọ̀rọ̀ ni ọ̀rọ̀ burúkú. Ayayayayaya, ẹ má rí ìbínú Gemini o. Meanwhile, ẹ máa ma fojú pé wọ́n gentle, wọ́n rìn dín. Gemini, that is where they are two faced, they are sneaky. Ṣe rí quietness tó ń wẹ̀, tó ń smile yẹn, wọ́n ń rí ìdí ẹni. They are quick in blocking people. Wọ́n ká máa wò pé kí ló ṣe, kí ló ṣe. Ẹ̀gbọ́n tó sọ mẹ́rin, ó ní they are so quick in blocking people. Wọ́n block èèyàn pa. Wọ́n kàn lè pẹ́ nìyẹn ti block ẹni.
Quiet. When you know them, you'll be scared when they're quiet. Gemini still has a smile on their face even when they're sad. Gemini's mouths get real disrespectful when they get mad. That's why they don't like to argue. Gemini are the realest ones who deal in facts. Single Gemini are casually flirty or oblivious to flirting.
Wọ́n good in bed gan.
Gemini don't like compromising, but they'll do it for the right person. Gemini prefer their relationships to be more private than public. Gemini will forever be the outcast, the lone wolf, the black sheep, and they're okay with that. If you piss off in Gemini, they can ignore you so hard that you'll question your own existence. Gemini have a very individualistic spirit and need
Ṣe mọ̀ pé, ah, mi fẹ́ perception yẹn rẹ̀. Ṣe mọ̀ yìí pé ó sọ ní ìsìn, ó ní Gemini, ẹ máa wò pé wọ́n wéèrè ni, wọ́n wà weird because they are unpredictable. Ṣé mo sọ pé mo sọ kọ́kọ́ pé tí Gemini bá gbé yín lọ sí kóòtù, á tì yín mẹ́wọ̀n, because smiley tó máa fi pàdé adájọ́ gan á ní, "Ah, you are the wicked one." Gemini, they have a very deceiving face, and Gemini are so emotional. Wọ́n máa ń láàánú gan. But to be a friend with Gemini, we are try because they are so private. Ẹ rí i pé fídíò tí mo ṣe lé ọmọ mi yẹ̀yẹ́, ó ní delete ẹ̀, mo ní mo ti gbọ́. Kò mọ̀, they are so shy. Gemini ò kì í fẹ́ ẹ fẹ́ argue pẹ̀lú yàn torí ẹ mọ̀ pọ̀rọ̀ ẹnu yín ò dáa. Gemini àpátan ìjọ gbàtẹ́ ẹbí lọ́mọ one one day bẹ́ẹ̀ ni kò ti gbọ́n ni yóò pàtàn gbà tó wà ní one day fún yín. Gemini tó bá ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí, àyà sáré jù sí blocking, yóò bá tún gba fóònù mi ò wọlé. Wọn ní tí náà mi ìfẹ́ wàhálà jọ jọ nítorí Ọlọ́run. Gemini abẹ́ẹ̀bẹ̀ báyìí á tún máa nù ẹ́ lọ́rọ̀. Gemini, àwọn kan tó ń fẹ́ yín try gan, wọ́n wọ́n emotional gan. Wọ́n lè rí bóyá olóńgbò nǹkan kan gbólóńgbò, Gemini máa máa sunkún. They are so emotional. Làwọn èèyàn ṣe máa rò pé wọ́n weak. Báwo ni Britney Freeman? Ó tún jẹ́ mẹ́ta. Àwọn èèyàn bá ń rò pé they are weak. No, that's them. They are so emotional. Ẹ ti ríbi tí Gemini ti sunkún lójú yín rí? Míwà Gemini ló jẹ̀bi o. Tẹ́ bá ní kó rojọ́, tó bá sunkún báyìí, ẹ mọ̀ bú ẹni yẹn ni. Gemini ibà àwọn tó náà kúkú fi kẹ́mi, àwọn tó lè bí tèmi náà ni, but nítorí pé mo mọ zodiac wọn, I'm able to tolerate. Let's talk about Cancer. Cancer are the people born in June 21 to July 22. Are you there? Are you there? Are you there? Are you there? There?
They are good lover o, but àwọn èèyàn kì í lè tolerate wọn torí wà mọ́ tipẹ́tipẹ́ mọ́ ìfẹ́ mọ́ṣùmọ́tò ní Gemini. Then let's talk about cancer people. Orúkọ yín yẹn gan létí kẹ́. Kí ló ń gbé wà láwọn lórí ọ̀rọ̀ cancerous náà ni. Who are the cancer people? Yeah. Yeah, cancer people.
You can do this. Just one more day. Just get through today. Don't lose it. It's gonna be okay. We're almost there.
Báwọn cancer ṣe máa ń ṣe nìyẹn o.
You can do this. Just one more day. Just get through today. Don't lose it. It's gonna be okay. We're almost there.
Almost láyé cancer.
Somebody and they're like,
Almost ní gbogbo nǹkan cancer. Tó bá ní wọn lọ́fíìsì pé Miss kinní kan, you have not done this. Ah, almost there. Almost ni làwọn cancer. Àwọn cancer náà tán bọ́ between June 21 to June 22. Let me go further into the cancerous, not cancerous, cancer people, sorry. Àwọn cancer, wọ́n máa ń stress èèyàn gan. Almost there ni. Almost finish làwọn cancer. They love to take their time. They love to take their time. They love to work at their own time. That is
Sometimes when people piss you off, you could just walk away. And sometimes you just Here is how the zodiac signs can control their anger. Part 2. Pisces, you are overly emotional people. So when you get angry, y'all can get real scary. I know what you're thinking. You're like, sweet Pisces. No, Pisces are up there in the serial killer statistics. One way for Pisces to control their anger, sometimes you Sometimes when
Hold on. Pisces tó ń sọ lọ́wọ́ yẹn, ẹ̀yin tí wọ́n bí ní, is it not around February? Let me go fully into the zodiac. Àwọn February kan ní Pisces ni. Bí sábà pé Pisces àti Aquarium wọ́n tẹ̀léra wọn ni. The Pisces are the, yeah. I think I saw Pisces now. Yeah. Pisces are the people born in February 19 to March 20. They are more or less like Gemini. They are so emotional.
Sometimes you Here is how the zodiac signs can control their anger. Part 2.
How they can control their anger.
Pisces, you are overly emotional people. So when you get angry, y'all can get real scary. I know what you're thinking. You're like, sweet Pisces. No, Pisces are up there in the serial killer statistics. One way for a Pisces to control their anger is to stop bottling up their emotions because it's kind of like a soda can. Like you shake it and then it just explodes. Cancers, you are the number one Ted Bundys, if you know what I mean. One way for you to control your anger is to have a safe space. And we all know for you that's home. Somewhere that makes you feel safe, somewhere that makes you feel seen and heard and just comfortable. Because when cancers are uncomfortable, everybody's uncomfortable. Another word of advice for Cancer is learn not to take things so personal.
Pisces are always quiet.
And I know for you that's going to be extremely hard, but try. Scorpios, you need this advice the most because you are the fiery of all the water signs. Like, you get it popping. Like, you are the type that's like, you want to fuck around? We gonna find out. One way, Scorpio, to control your anger is to stop acting impulsively. When you get upset and you feel the little blood start to boil, take some time to think. And at the very least, think about the consequences.
Oh, impulsive.
Sometimes when people piss you off, you could just walk away. And sometimes you just
That is Scorpio nìyẹn o.
Here is how the zodiac signs can control their anger.
Tó bá ti gbé wọn máa dọ̀rọ̀ lẹ́nu.
Part 2. Pisces, you are overly emotional people.
Okay.
So when you get angry,
You see the Pisces, they need to build their self-confidence. People always take them for granted. Wọ́n jẹ́ ìràwọ̀ tó ní sùúrù, tó dẹ̀ máa ń lọ́ra láti hùwà kan. Kí ló ń pè é? Wọ́n ṣe lè ṣe pèpè tó mi mọ́ báyìí. 11 ti lù lọ́dọ̀ wa. Wọ́n jẹ́ Onísùúrù ọkàn. Wọ́n dẹ̀ máa ń tolerate, but wọ́n ò ní self confidence. Just like ẹnìkan sọ fún wọn pé "Shut up," Pisces ò ní lè sọ pé wọ́n náà shut up. They don't have that confidence. You get it? Iṣẹ́ fún ló jẹ mí ń bí náà, kí ló tó ń jẹ mí ń bí àwọn aṣọ fún. Pisces, they are the nicest people. Ara wọn balẹ̀. Ara àwọn Pisces, ara wọn balẹ̀. Wọ́n dẹ̀ lè tolerate èèyàn. Okun okun ní Pisces. Ófà ófà ní Pisces. Àmọ́ Pisces, ó fẹ́ rí ìbínú wọn. Ṣé ẹ̀pọ̀ wọ́n ti wọnú Aries? Ẹja kọ́ ni wọ́n ni. Ẹja ni, ẹ̀dàpọ̀ ẹja ni wọ́n. Aquarius lómi. Ó fẹ́ wọnú ìbínú wọn. Ìbínú wọn ò dáa. And Pisces. But wọ́n máa wùwọ́ mọ́gọ̀ pé páwọn ò rí tó ń ṣe. Once they say goodbye, it's goodbye forever. So all I can say about the Pisces is to know how when to say no with confidence. Kọ́ má jẹ́ kó máa fi ẹ̀gbin lọ̀ wọ́n. Wọ́n máa ń fi ẹ̀gbin lọ̀ wọ́n gan torí pé wọ́n bìrì pé ọmọgọ̀ ni wọ́n. Wọ́n ò dẹ̀ gọ̀, wọ́n láìkọ̀ àlá. Àmọ́ ìbínú wọn torí pé wọ́n ti wọnú Aries, March 20 ní Pisces ti parí láti February 19. So their gentleness is a virtue, but people take it and mistake it for stupidity. Then àwọn Pisces, wọ́n ní orí ariwo. Ẹ̀gbọ́n tún ṣe gentle yẹn. Wọ́n ní orí àdúrúnmọ́ tá a máa ń sọ ní Yorùbá bíi people can easily lie on them. They can easily lie on them because people are taking their gentleness to take advantage of them. They are so unique. And they are very people to yẹ kí they can interact with their sibling, their friend, their co-worker. They are very good in interaction. But pẹ̀lú bí wọ́n ṣe good yẹn nísìn, àwọn èèyàn máa ń sọ pé ní tí wọ́n ṣe, wọ́n máa fi ń lọ̀ wọ́n gan. Wọ́n máa ń ní ẹran lára gan. Those are the Pisces. Ṣé a lè parí ẹ̀mọ́ lé ní ibi tí fẹ́ pa mí? Ṣé rí pé mi ò ń jẹ? Potato méjì yẹn máa ti sè ní ìsìn. Tí mo dín ẹyin sí, mo dẹ̀ bu ọbẹ̀ ẹja lé lórí. Ta ni mi tí ì ṣe tiẹ̀? Have we done ọ̀dọ̀ àpàtì fẹ́ ṣe tán náà? Aquarius. Àwọn Aquarius wọ́n dínú gan. Introvert ni wọ́n. Okay, my husband is a Pisces, very calm. Last week I fought my sister. Aquarius are the people born in January 20 to February 18. They are introverts. And their intelligence with intuition. With intuition, they are so intelligent. And you are easily can detect any positive opportunities, even when the road is dark. That means they are go-getter. Let me find out if I can do Pisces for more analysis for my friend. Tí mo follow tó wá ní kájọ ṣe kínní mi ò gbé ìwọ̀n ṣe kínní máa tún gbà mí. Ok, cancer ta sọ tán ní, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ nípa cancer. Mo ti rí cancer.
Ever intentionally put you in harm's way. But if you ever wanted to piss off a Cancer, Bitch, I'ma tell you. And before you take any of my petty advice, just know that Cancers are not ones to be played with. They are emotional, deep feeling individuals that may or may not put you in a suitcase in the basement and then pour cement over it. If you want to piss off a Cancer, turn your location off. Cancers can be a little possessive, so why the fuck you don't want me to know who you hanging out with? Hmm? If you want to piss off a Cancer, do not touch them. Do not hug them. Do not cuddle them. They're gonna go crazy. And if you really want to piss off a Cancer, do not Allow them to do shit for you.
Stalker.
I'm talking about even getting you a glass of water. Cancers do not know how to not be nurturing. So the fact that you are removing that possibility, a Cancer, they don't know what to do. If you really want to be in harm's way, tell a Cancer that they're being too emotional.
Tó bá fẹ́ kọjá yìí ẹ̀.
Maybe don't do that. 'Cause one, fucking duh. And two, you ain't seen shit yet. You have only seen level 2 crazy, bitch. We about to crank that bitch up to 10. Cheat on them.
Cheat on Cancer, those people born in June 21 and July 22. You do your best socializing in small group. Prefer intimate relationship, even if it means your social circle is on the smaller side. Your creative spirit will bring joy to all you meet. Iṣẹ́ ta là ń ṣe lọ àti sọ̀rọ̀ cancer. Cancer ni wípé ó ní tó o bá fẹ́ ṣe bóyá boyfriend ó fẹ́ lọ ṣe ṣìnà, make sure pé o turn location ẹ̀, wàá rí wèrè cancer, because they want to be like they are a stalker. They want to know where you are. Lọ́dọ̀ àbí kó jáde nísìnyí, ọmọ àwọn tó máa ń pèèyàn ní gbogbo ìgbà. Ẹ mo gbọ́ Jùbọ́lá, I didn't say much about Leo. Bí o ṣẹ̀ṣẹ̀ join lọ wò láti bẹ̀rẹ̀. Ṣé o pẹ́ mọ̀ pé kíní máa ń gba energy lára yẹn? Kò sí ní ó dàbí tí máa ń ṣe chat náà ni. Kò sí kí n jẹ̀bà kí n tó ṣe because you are pouring out an energy. Ibi máa máa pa yín ni tẹ́ bá ti ṣe tán. Èmi lè mo fẹ́ ṣe Leo, ẹ̀ lọ padà lọ wò. Leo la kọ́kọ́ fi bẹ̀rẹ̀. I told you the powerful Leo and everything. Mo ti sọ pé Leo wọ́n wà lára àwọn tí Ọlọ́run gbé agbára fún. So me, because they are built with fire. Ẹ Lord Akeem. Abájọ tó fi ń kán tó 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 Gemini. Ah, owó you are unpredictable. Good side ẹnu jẹ́ mọ́ rí o.
In Gemini, Helium up in the sky, and it's going.
Ṣé o ti gbọ́ Gemini?
Are you tired of going on? This supermoon in Gemini is messy. It's the universe. Is universe?
Why Gemini?
If you're tired of
Gemini?
Damn it, this job is too much work.
That's Taurus.
I need a break. Sick of this place. Damn it, this job is too much work.
Iṣẹ́ yín gbẹ́ ṣe ń ṣe nìyẹn.
I need a break. Sick of this place.
Kí n máa bára yín sọ̀rọ̀. Yes, yeah.
We all have ways that we express our anger.
Pisces tá à ń ṣe lọ nìyẹn. Ìwà yín ni. Gok.
Have you ever met somebody and you're like, you could do? Have you ever met somebody and they're like, part four of what part three of what Here are the top reasons.
Bóyá ká bóyá ká ṣe yòókù lọ lébi tí ń pa èmi. Okay, let's do, we haven't done Aquarius.
Brother, ugh. What's that? What's that, brother? Ugh.
Ṣé nǹkan máa ń kó yín ní ìrà ní ìríra ni?
Here are the top reasons why your zodiac sign is stressed the bitch. Cancer, the number.
Yẹ ká wo part one.
Here are the top reasons why your zodiac sign is stressed, bitch. A Pisces gets stressed out when they realize how much of an asshole you are. As a Pisces will always try to see the best in everybody, even when they don't deserve it. And you make them question their judgment, which is not something that a Pisces wants to do. A Sag is one of the least stressed out signs that there is, but one thing that really makes them really, their blood boil is when you doubt them, when you question them and their ability, because a Sagittarius knows pretty much everything.
Tí ẹ kò mo sọ, wọn lákèyàn máa question wọn.
Prides themselves on being smart, and you questioning them is like you saying that they're dumb and they ain't having it. A Taurus gets Stress out when they don't know something. And you want to know why? It's because if they don't know something, they don't know how to argue it. And arguing is a way of life.